Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn yìí o. Erin wo àjànàkú sùn bí òkè, erin ṣubú kò lè dìde. Olùbàdàn títí ilẹ̀ Ìbàdàn, bàbá darapọ̀ mọ́ àwọn baba ńlá baba rẹ̀ ní àná ọjọ́ 7 oṣù keje ọdún 2025. Ìjẹ́ ẹ mọ iye Olùbàdàn tó ti jẹ tó sì ti wàjà ní ilẹ̀ Ìbàdàn? Ẹ ó gbọ́, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Sọ̀rí ọ̀rọ̀ náà, nígbà tí mo ti ẹ̀ gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Olùbàdàn lánàá, kí n má parọ́ fún ọ, ilé ìjẹun.
Lóòótọ́.
N lè parọ́ fún omi kan ò lè kàn lẹ́nu.
Ọ̀sọ́mọ Ìbàdàn rere.
Àwòká ńlá, àwòká ńlá, àwòká ńlá.
Bó ṣe dáná nìyẹn.
Ká má parọ́ tanra wa jẹ. Nínú ìwé ìròyìn Punch tó ti kà tán náà ni èmi náà ti fẹ́ mú kókó eléyìí, níbi tí Oyèbánjí, gómìnà ìpínlẹ̀ Èkìtì nu, tó ti sọ pé kò sí nǹkan tí ó jọ ò wípé òun fẹ́ darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní digbí lòún wà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress o.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà wà tí mo rí ìròyìn yìí o. Ṣebí tí ayé bá parí fún ọmọ ẹnìkan, yóò sì bẹ̀rẹ̀ fún ọmọ ẹlòmíì ni. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Rasheed Adéwọ̀lú Ládọjà, ló ti táàdì tó sì ti gbáradì báyìí o láti di Olúbàdàn 44. Ìlú ń dún lákọlábo ní ilé Rasheed Adéwọ̀lú Ládọjà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Abẹ́rẹ́ kéré mọ́ sí orúkọ dá ọba wa Olùbàdàn ẹ̀sẹ̀ Rasheed, Rashidi Adéwọ̀lú Ládọjà ní jẹ́. Rasheed kọ́ o, mọ́fà kọ pé ó kọ ọba tí a o.
Àkọ́kọ́ o.
Rashidi.
Spẹ́lì Rasheed tí wọ́n pè o, Rasheed.
Rí rí a ṣí i d Rashidi lọ́ba.
Ọmọdé yín rè ọyọ.
lọ́ba wa jẹ́ o.
Ọ̀yà jẹ́ Bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, Rasheed. Ọ̀yà, pè fún mi kí n gbọ́.
Wọ́n ti ṣe ó kọ̀kọ́.
Wọ́n ṣe ó kọ́kọ́ àbí?
Èwo àti Punch ẹ̀jọ̀ jẹ́jọ́.
Ọmọ kàròyìn só.
Níwájú gbìmọ̀ Olùbàdàn. Nínú ìwé ìròyìn Punch tó ti jáde náà ni n ó ti mú eléyìí, níbi tí Délé Momodu tó náà ti ra yọ. Ẹ mọ̀ pé 1-0 ló dì láàrin òun àti Wike tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí Wike sọ pé òun ò mọ̀ rí. Délé tí wàá sọ̀rọ̀, ó ní kéne, ó ní ẹ fi Wike lẹ̀, ó lámùjú ọtí ẹni da Wike láàmú o. Nínú ìwé ìròyìn Punch òní àti kọ́ làárọ̀ yìí.
Gbogbo ìwé ìròyìn tó kà, gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kà ń kó ìròyìn tó kà ń. Jẹ́ kí n tún ka eléyìí sétí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbọ́ wa láàwúrọ̀ yìí. Ìwé ìròyìn Punch náà ló kọ ìròyìn títí ọwọ́ mi yìí o. Peter Obi ni ó ti ń pè báyìí wípé kí wọ́n ó fi Nnamdi Kanu sílẹ̀ o. Àwọn ikọ̀ ẹgbẹ́ IPOB ni wọ́n sì ti ṣàtìlẹ́yìn tó lọ́ọ̀rìn fún Peter Obi lórí ìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch tí o mú dání náà ó ní mo ti fẹ́ sáré já ilé ìgbà, níbi tí wọ́n ti sọ pé ọmọ ìgbìmọ̀ mọ́jì ó bàjẹ́ kan nínú ẹgbẹ́ òṣèlú PDP, PDP Board of Trustee member Waziri, òun náà ló mà ti ju ọ̀bùrẹ́là lẹ́ o. Ó ní ó dàbẹ́ ni pé ó ń fi òjò pa òun, ló bá ta kọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní ẹ má jẹ́ atanra wa jẹ. Ó ní kò fẹ́ẹ̀ sí òótọ́ níbi tí òun ti kúrò. Ní tó sọ ni o, bí Punch ṣe kọ́ náà nù. Ó ní wọ́n ní cite loss of credibility, pé kò sí òótọ́ mọ́ nínú ẹgbẹ́ òṣèlú tóun ti kúrò. Nínú ìwé ìròyìn Punch ni wọ́n kọ sí láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tí wọ́n ká ẹ̀yà ara obìnrin mọ́ lọ́wọ́. Wọ́n sì tún gba awakọ̀ kan tí àwọn ajínigbé tí wọ́n jí gbé, wọ́n gbà kalẹ̀ lọ́wọ́ wọn. Ìwé ìròyìn Punch ló jù síta.
Nínú ìwé ìròyìn Vanguard, kákúrò lọ́yìn ọ̀dọ̀ Punch láàárọ̀ yìí, kàtàkọ́sọ́ sínú ìwé ìròyìn Vanguard. Ibẹ̀ ni a ti ìròyìn kan tí ó sọ wípé ẹgbẹ́ òṣèlú ADC wọ́n mà ti bẹ̀rẹ̀ sí gba gbogbo ibi tó jẹ́ pé PDP ló ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àti gbogbo àwọn ohun kan tí wọ́n fi sílẹ̀, PDP structures. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú ADC àwọn mọ̀ ti take care over ní tiwọn ní àwọn ibìkan ní apá àríwá lẹ́wà nílẹ̀ Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde.
Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Sẹ́nitọ́ Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari ló ti ṣe àbẹ̀wò sí ibì kan tí wọ́n máa lò fún ìgbà díẹ̀ Fún ilé ẹ̀kọ́ gíga tí wọ́n fi ìdí rẹ̀ kalẹ̀ sí ìlú Òkè Òní, ìjọba ìbílẹ̀ Kájọlà, ìyẹn Federal University of Agriculture. Inside ti Ọ̀yọ́ ló kọ ìròyìn náà, ìwé ìròyìn rẹ̀ náà ló dì jáde.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni ẹni tí ó jẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ kan fún ààrẹ Daniel Bwala ń ló ti sọ ọ́. Ó ní ó dàbí ẹni pé Àtíkù orí tó mú wáyé kìí sorí tí ń gbádá ókè. Ó dà pé Arsenal ni Àtíkù ń support. Ó ní orí ò gbadé òun làtíkù, ó dàbí ẹni pé èrè ò rọ̀ mọ́ ipò ààrẹ nílẹ̀ Nàìjíríà. Bwala ló sọ bẹ́ẹ̀ o, kò ń ṣèmi. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde láàárọ̀ yìí.
Kò ṣekú kò ṣẹyẹ làdán, kò gbóná kò tutù, á ti rú wọn jáde ni. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sọ kò bákùngbé ọ̀rọ̀ sí alága ẹgbẹ́ òṣèlú APC kan ní ìlú Ìbàdàn lórí wípé ojú rẹ̀ ò gbé ibì kan. Wọ́n ní bójú obìnrin ò bá gbé ibì kan, ìṣekú pọkọ ni. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni mo ti fa ìròyìn lè jáde níbi tí Délé Momodu tó ti ń sọ̀rọ̀ síwájú, tó ní nípa ọ̀rọ̀ coalition, ó dàbí ẹni pé tí wọ́n bá bí ọmọ ọdún kan ní ìsìn gan pé èèbó wo ló mọ̀, yóò sọ pọ́n pé coalition ni. Ó lórí ọ̀rọ̀ coalition ti ẹgbẹ́ òṣèlú ADC, ó láwọn tí wọ́n jẹ́ Obidient, àwọn lè support, wọ́n lè fàtìlẹ́yìn wọn hàn fóbi o. Ó ní ṣùgbọ́n ẹ̀tọ́ òun ni láti ṣàtìlẹ́yìn f'Àtìkù Abubakar. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde láàárọ̀, Délé Momodu ló sọ ọ́.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ìkún omi, omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, ó ṣe ìkọlù, ó sì bà ilé tí iye rẹ̀ tó 500, ó bàjẹ́ o ní agbègbè kan ní ìpínlẹ̀ Kogi. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni a ti rí ìròyìn ọ̀hún tó ń kọrin òbí o òbí ń pọ̀ níbò ní ṣe ń kọ́.
Bó ló ṣe kọ́ o?
Ó ní ìjàkẹ́ ìjàkẹ́, ká má rí ká má gbọ́, tí ń bá gbọ́ etí yóò gbọ́dọ̀ gbọ́. Wọ́n ní kò síjà kankan láàrin Ganduje àti Tinubu o. Àwọn ẹgbẹ́ kan nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Kano, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo padà sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n farapa nígbà tí ọkọ̀ kan tó fò kọjá afárá onípele mẹ́ta ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Third Mainland Bridge, ní kinní ọ̀hún ti ṣẹlẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló farapa, ẹnìkan gan orí kó yọ o. Ṣebí ó kù díẹ̀ kọ́lọ́run ó yọ ni, kò ní ní yọ ni. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni a ti rí ìròyìn eléyìí tí ò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú, níbi tí ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì nílẹ̀ wa, ASUU, bí àwọn òbí mi bá ti gbọ́ ASUU báyìí, wọ́n sì mí kanlẹ̀, wọn ní kí ló tún dé, ohun tẹ́ ẹ mọ̀ wọ́n mọ̀ náà ni. Wọ́n ní ẹgbẹ́ ASUU ó ti sọ fún àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ pé kí wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lẹ́yẹ òsọ́kà. Bá a bá dẹnu ìròyìn, a ó máa mú gbogbo ẹ̀ jáde. Inú ìwé ìròyìn Tribune ló ti jáde láàárọ̀ yìí.
Àwọn kókó yìí àti kókó míì ni a máa mú wa sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Eléyìí náà là á ṣe ń kí yín láàárọ̀ yìí o, wípé a tún kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́mọ́, a kú àjísóde lónìí. Òní ti ṣe ọjọ́ 8 oṣù keje ọdún 2025. Lónìí yìí, àníràrìn fẹsẹ̀ sí o.
Àmín.
Ogun ó délé kò délé, oroko kò dóko, ó toko òròkò dóko, òrókòtò kò ní jẹ́ tiyín, kò ní jẹ́ tiwa.
Àmín.
A sì ní pàdé àwọn ajínigbé.
Àmín. Àṣẹ.
A ní jọ ẹni tí wọ́n ń wá o.
Àmín àṣẹ.
A sì máa mókè ní gbogbo ọ̀nà wa gbogbo.
Àmín àṣẹ.
Ìṣẹ́gun látọ̀dọ̀ Ọlọ́run Ọba láwùrábí yóò jẹ́ tiwa lẹ́ẹ̀dẹ̀ yìí, yóò jẹ́ tiyín nínú ilé yìí, yóò jẹ́ tiyín nínú mọ́tò yìí, yóò jẹ́ tiyín nínú ilé ìtajà tẹ́tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa. Ẹ ti mọ̀ wá wípé àwa ni lánàá, àwa ni lónìí, àwa kì í ṣe apọkọjẹ débi tá a sunkún. Ṣùgbọ́n ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ìṣe àwa wípé lọ́jọ́ tí ojúmọ́ bá ti mọ́, tọ́lọ́run aláwòrábí tó ṣílẹ̀kùn ọjọ́ ọ̀hún, tí ọjọ́ ọ̀hún tó sì ràn káàkiri gbogbo ilẹ̀ àgbáyé, òun ni àámú ìròyìn àjímọ́ná wá. Ojúmọ́ òní tún ti mọ́, ó mọ́ wa sí owó, ó mọ́ wa sáyọ̀, ó mọ́ wa sí àlàáfíà ara tó péye. Ìròyìn àjímọ́ní ọ̀hún la tún ti gbé ká yín mọ́lé láti mọ gbogbo ibikíbi tí àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé. A sì ń ṣe kinní ọ̀hún ṣe ti gbogbo ẹ̀yin ènìyàn. Adúpẹ́ wípé ẹ̀ ń gbọ́ wa. Ìkànnì CP 9.1 FM lè ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ Ìlú Òkè Ò látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lónìí yìí, á ṣẹ́gun ọ̀nà wa gbogbo ní gbogbo ibi tá a bá dáṣẹ̀ lé, tá a bá dáṣẹ̀ tẹ̀, tá a bá dé, torí pé òní lọ́jọ́ ìṣẹ́gun nínú oṣù keje. Láṣẹ Èdùmàrè, òkè òkè la máa lọ o. Kámádé nà pẹnu nítorí àwọn aráalé wọn ti wà ní sẹpẹ́sẹpẹ́ láti gbọ́ wa. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Aláwòrábí tó jí wa sáyé, tó jí wa sáyọ̀, tó tún jí wa símọ́lẹ̀ alàyè lónìí. Òní ní ọjọ́ kẹjọ oṣù keje, oṣù agẹmọ́nu fáwọn tó bá mọ òǹkà oṣù ti Yorùbá. Igbe ìbíbí òkú du.
Agẹmọ ògún ọ̀rọ̀ ọ̀wàrà bẹ́ẹ̀lú ọ̀pẹ.
In fact, ó mọ̀wé, ó mọ̀wé, writing rẹ̀ ò kàn dá ni.
Àwọn olùkọ́ ni wọ́n gbìyànjú.
Àwọn try o, torí mo rántí Mr. Alao. Alao kọ́ ní kọ́ yín léèbó ń gbà náà.
Ìyá Àwùjọlá ni, Mrs. Àwùjọlá.
Mo rò pa Alao ni, torí àrántí Alao ló kọ́ wa ń gbà náà. Bá ti fẹ́ lọ ṣe gáàbá, fẹ́ lọ ṣẹ̀yọ́, "Allow me to go to the toilet." Abẹ́rẹ́ kéré ìgbà tí wọ́n change Mr. Alao, tí wọ́n gbé Mr. Adéríbigbé dé, ìgbà yẹn làṣírí ọ̀pọ̀lọpọ̀ tú. "Excuse me, sir, Adéríbigbé me to go to the
Ọ pàkàṣọ.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó jí wa sáyé, tó jí wa sáyọ̀, tó tún jí wa símọ́lẹ̀ àlàyé lóòrọ̀ yìí, torí bá a ṣe máa ń sọ, bójúmọ́ tó bá ti mọ́ wa bá lókè pẹ̀lú nínú àlàáfíà, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ni. A sì kú omi kí n kí wa bá a ṣe máa ń kíra wa lápá bí a kú ọ̀rẹ́rin yìí. Kí n sọ fún káfàsìkò yìí sọ fún àwọn òbí pé ẹ dákun, ẹ jọ̀ọ́, àwọn òwòye ojú ọjọ́ wọ́n jẹ́ kó yé wa pé ní ó ní àwọn àsìkò ìgbà kan tí ayé bá ń yípo òòrùn tí máa ń jìnnà díẹ̀ sóòrùn, ṣùgbọ́n kì í jẹ́ pé ó ti kúrò níbi ṣe máa ń yí. Ẹ àsìkò yìí yóò jásìkò ọ̀rinrin tí òtútù ó fẹ́ pọ̀ díẹ̀. Ẹ jẹ́ ká máa wọ aṣọ tó bá nípọn fún àwọn ọmọ wa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, àní dààmú lórí ọmọ. Ẹ lẹ́ẹ̀kan sí, ìkànnì SIP 89.1 FM, ìkànnì tó ń ṣe ìgbélárugẹ okòòwò, òun náà ni ẹ ti ń gbọ́ wá. Bẹ́ẹ̀ tí ń wò wá, bẹ́ẹ̀ tí ń gbọ́ wá náà lẹ lè wò wá lórí ìkànnì ayélujára wa, ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, SIP FM òkè o. Ibẹ̀ ni a ti ń dá kẹ̀kẹ́ lúkẹ́. Ẹ ti rí bí abẹ́rẹ́ kéré bó ṣe fine tó láàárọ̀ yìí, ó fine ni. In fact, ó fresh ni, àfi bí búrẹ́dì òní kọ́lọ̀ ń ṣàánú ni.
Búrẹ́dì shape.
Bẹ́ẹ̀ ni, àbí bí búrẹ́dì dẹ́bì.
Tó bá jẹ́ kí
A sanwó.
Ọ sanwó òpolówó ọjà.
A sanwó òpolówó.
Ìwọ ló sanwó búrẹ́dì sheep. Ó ti yé ọ.
Ó yé ọ.
Tọ èmi mo ti béèlì ẹ mọ́ sí yọnu.
O ṣeun. Ẹ̀hẹ́n. So ká máa mú kinní ọ̀hún bọ̀ ní kọ̀ọ̀kan èjèèjì, ká tẹnubọ ìròyìn ọ̀hún bí ò ṣe abẹ́rẹ́ kéré.
Tó ká wọnú kinní ọ̀hún, ká kọwọ́ bọ̀, ká rúpọ̀, ká kọwọ́ bọ̀, ká kì í wọlé kó lè nítumọ̀ gan sàn án. Kí n wọlé látàpá bí àbó wọlé látọ̀dọ̀ rẹ̀ ń bẹ̀ ń.
Gbọ́dọ̀ rẹ àgbo tí gbórí wọlé máa wọlé lọ.
Kí n wọlé kanlẹ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí ìròyìn yìí o. Pẹ̀lẹ́kùtù ni wọ́n sì fi ka ìròyìn ọ̀hún. Erinwó àjànàkú sùn bí òkè, erin ṣubú kò lè dìde. Bẹ́ẹ̀ ni ọ̀pálámbá ọtí òyìnbó fọ́, onígbàjámọ̀ kankan ò rí sọ o. Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn ó darapọ̀ mọ́ àwọn baba ńlá baba rẹ̀ lánàá, ọjọ́ 7 oṣù keje ọdún 2025. Iye àwọn Olúbàdàn tí wọ́n ti jẹ rèé o ní ṣísẹ̀ntẹ̀lé ṣáájú ọba Olúbàdàn tó wàjà lánàá. Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákùnlẹ́yìn tí rẹwàlẹ̀ àṣà lẹ́ni 90 ọdún ní òwúrọ̀ ọjọ́ 7 oṣù keje ọdún 2025 ní Ọba Ọlákùnlẹ́yìn ló mímí ìkẹyìn, ló mí kanlẹ̀ tó sì darapọ̀ mọ́ àwọn baba ńlá baba rẹ̀. Ọba Ọlákùnlẹ́yìn òun ni ó jẹ́ Olúbàdàn 43, 43, tí ó sì jẹ́ wípé ó ti darapọ̀ mọ́ àwọn baba ńlá baba rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Olúbàdàn ló ti jẹ́ tí iye wọn tó 42 níye ṣáájú Owólabí. Àwọn oníwèé ìròyìn wọ́n ṣe àkójọpọ̀ iye àwọn Olúbàdàn tó ti jẹ síwájú Ọba Owólabí Ọlákùnlẹ́yìn àti iye ọdún tí wọ́n lò lórí àpèrè. Lágẹ̀lú ni wọ́n kọ́kọ́ kọ sínú ìwé ìròyìn yìí. Ọba tàbí olórí tàbí baálé àkọ́kọ́ ní ilẹ̀ Ìbàdàn òun ni Lágẹ̀lú. Òun náà ni ìròyìn yìí sì jábọ̀ wípé òun ni ó tẹ ìlú Ìbàdàn, bó tilẹ̀ jẹ́ wípé kò sí gbèdéke iye ọdún tó lò lórí ìwé ìròyìn yìí, àmọ́ kò sí àkọsílẹ̀ kankan nípa iye ọdún tí Lágẹ̀lú lò lórí ìtẹ́. Bákan náà, ọ̀pọ̀ àwọn olórí míì tó ti jẹ síwájú Ọba Owólabí Ẹni tí wọ́n tún kọ́kọ́ kọ síbí yìí, òun ni Baálẹ̀ Máyẹ̀ Okùnadé. Ó jẹ́ láàrin ọdún 1820 sí 1830. Ó lò ọdún 10 lórí ìtẹ́. Baálẹ̀ Olúyẹ̀dùn, Baálẹ̀ Lákálé, Baálẹ̀ Basọ̀run Olúyọ̀lé, ó jẹ́ láàrin ọdún 1850. Baálẹ̀ Ọ̀dẹ́rìnlọ, ó jẹ́ láàrin 1850 sí 1851, ọdún kan péré ló lò lórí oyè. Baálẹ̀ Oyèsílẹ̀, ó jẹ́ láàrin 1851 sí 1864, ọdún 13 ni ó lò lórí oyè. Baálẹ̀ Ìbíkúnlé, ó jẹ́ láàrin ọdún 1864 sí 1865, ọdún kan ni ó lò lórí oyè. Basọ̀run Ògúnmọ́lá ní Màpó láàrin ọdún 1865 sí 1867, ọdún 2 péré ló lò lórí oyè. Baálẹ̀ Akéré láàrin ọdún 1867 sí 1817, ọdún 3 ni ẹni náà ló lò lórí àpèrè àwọn baba ńlá baba rẹ̀. Baálẹ̀ Òrówùsì láàrin ọdún 1870 sí 1871, ọdún kan ló lò lórí oyè. Ààrẹ Ọ̀nà Kakanfò Ọbádòkè Látòsà láàrin 1871 sí 1885. Àwọn ọdún ọ̀hún ó pọ̀ rẹpẹtẹ, kí n má dá Yẹmí Òyelékè lágara àbí kí n kà á síwájú. Ọmọ Ìbàdàn. Baálẹ̀ Àjàyí Ọ̀ṣúngbẹ́kún, ó jẹ́ láàrin ọdún 1885 sí 1893, ọdún 8 ló lò lórí oyè. Baálẹ̀ Fìjàbí àkọ́kọ́, ó jẹ́ láàrin ọdún 1893 sí 1895, ọdún 2 ló lò lórí oyè. Baálẹ̀ Ọ̀ṣuntókí, 1895 sí 1897, ọdún 2 ló lò lórí oyè. Ẹ wò ó, kíní ọ̀hún pọ̀ rẹpẹtẹ o, kó tó di wípé Olúbàdàn tó ṣẹ̀ṣẹ̀ gbéṣẹ̀ yìí kó tó goróyè ní ìgbà tó goróyè ní ọdún tó rí kọjá, tó sì lo ó kéré tán bíi ọdún kan ló lò lórí oyè. Ìwé ìròyìn Punch ó Punch ẹ̀ jáde o. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìwé ìròyìn ilẹ̀ wa, àwọn náà wọ́n tún ṣẹ̀rí ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ẹ ìbáṣepọ̀ àìkú láyé ará Ọba Owólabí Ọlákùlẹ́yìn, máa gbọ́rùn sọ̀hún, máa gbọ́rùn ṣògo, máa bá ń kí bàbá mi tó bá ti dọ̀hún, ẹ bá ti débẹ̀ kẹ́ kíra yín, ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe ńgbà tẹ wà nílé ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ará àgbà ń dà. Kàn dì mọ́ra wọn.
Ọ̀run dẹ̀dẹ̀ mọ́kànjú gbogbo wa náà ni à ń bọ̀.
Àbí
Inú ìwé ìròyìn tó jáde láàárọ̀, ìwé ìròyìn tó wà lọ́wọ́ mi báyìí, nínú ìwé ìròyìn The Nation, ó ní mo ti rí ìròyìn eléyìí níbi tí ẹgbẹ́ kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Kano tí a mọ̀ sí Tinubu Care and Concern, TCC, lọ́jọ́ Ajé, ó ní wọ́n sọ ọ́, wọ́n ní kò sí nǹkan kan tó ń bẹ láàrin Tinubu àti ẹni tó jẹ́ fipò lẹ̀ gẹ́gẹ́ bí alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC, Abdullahi Umaru Ganduje. Ẹni tí ó jẹ́ alága àpapọ̀ fún ẹgbẹ́ TCC, Kamal Seriki, àti àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ rẹ̀, ó ní wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílẹ̀ Kano, tí wọ́n sì ń sọ wípé àwọn sọ̀rọ̀ sí gbogbo awuyewuye tó ń lọ nígboro ayé wípé ó dàbí ẹni pé ààrẹ àti Ganduje tó fìgbà kan jẹ́ gómìnà nípínlẹ̀ Kano rí, wípé ó dàbí ẹni pé àárín wọn ò gún mọ́. Ìyẹn ló fà á tí onítọ̀hún tó fi kọ̀wé tó fipò rẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí alága àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú APC. Ní wọ́n wá sọ ọ́, wọ́n ní bí dókítà Ganduje bó ṣe fi ipò rẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí alága, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ àti àwọn alátìlẹ́yìn fẹ́gbẹ́ àwọn ni wọ́n ti ń sọ, ní wọ́n ti ń kùn láàrin ara wọn pé àá, kí ló lè fà á, ara mi ìrírí kí leléyìí, kí ló lè fa eléyìí? Wọ́n láwọn ẹgbẹ́ alátakò gan, àwọn gan wọ́n ti wá tún wá ń tún àwọn gan ti wá ń yí. Ẹ mọ̀ bí gbàtọ́wọ́ abẹ́rẹ́ kéré bá tẹ̀yàn tí bá ń darí ọkọ̀ èèyàn lọ sí apá àbí tí èèyàn ò fẹ́ lọ́hùn. Wọ́n níbẹ̀ náà ni àwọn alátakò àwọn náà ni wọ́n ti ń yí o, ṣùgbọ́n mọ̀ abẹ́rẹ́ kéré fi rọ́ọ̀kún tiẹ̀. Wọ́n ní àwọn alátakò àwọn ti wá fi rọ́ọ̀kún tiẹ̀ ní wọ́n á sọ oríṣiríṣi pín ẹ ó dàbí ẹni pa ààrẹ àti Ganduje àárín wọn ní ògún o, àárín wọn ò kò ní o, torí pé wọ́n ń jà ní o, torí pé kinní kan ní o. Àwọn kan tiẹ̀ ń sọ pé ó dàbí ẹni pé gbà tí ààrẹ tó jẹ meat pie tí ò fún Ganduje jẹ àyàn sínú ìwé ìròyìn kí n mọ̀ sí kà. Wọ́n ní gbogbo eléyìí, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Wọ́n ní àhesọ ọ̀rọ̀ lásán lásán, irọ́ tó jìnnà sóòótọ́ ni wípé ká máa fi ìkọ̀wé fipò lẹ̀.
Ká máa fi ba orúkọ ẹgbẹ́ jẹ́, ká tún á máa sọ pé a fẹ́ àwa máa lò ó láti wá máa ka point pé ẹ àwa náà lẹ́nu ń bẹ̀, àwa náà la wà ń bẹ̀. Wọ́n ní tí àwọn mọ̀ ní pé fúnra Ganduje ló fínúfíntọ̀ ló kọ̀wé tó fi po rẹ̀ lẹ̀. Wọ́n sọ pé gbogbo àwọn ọ̀tá Ganduje láìpẹ́ lójú ó tì nígbà tí ààrẹ tó bá padà sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìròyìn ọ̀hún ó gùn díẹ̀, ṣùgbọ́n mo mú bẹ́lẹ̀ ń já nítorí àkókò wa. Inú ìwé ìròyìn The Nation ló wà tí wọ́n sọ wípé kò síjà láàrin Tinubu àti Abdullahi Ganduje ti ìpínlẹ̀ Kano rárá o.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà tí mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ṣebí tí ayé bá parí fọmọ ẹnìkan, yóò bẹ̀rẹ̀ fún ọmọ ẹlòmíì ni, àti wípé ìgbà ni ẹ̀dá níláyé, ọmọ ádámọ̀ kan ò láyé pẹ́ títí. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí gbogbo ipò tí a bá dì mú. Ẹnìkan tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwọ̀lú Rasheed Ládọjà, ni ó ti táàdì báyìí o láti gorí àpèrè Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrìnléní ogójì irú rẹ̀. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, ìròyìn kan ló ti milẹ̀ lómìlú lómi gbogbo ìgboro tìtìtì wípé o ṣe bí ìgbà kan bá ti parí fún ọmọ ẹnìkan, yóò sì tún bẹ̀rẹ̀ fún ọmọ ẹlòmíì. Tìlù tìfọn ní àwọn ènìyàn rere ìlú Ìbàdàn ni wọ́n ṣe tú lọ́wọ́wọ́ lọ sílé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn Adéwọ̀lú Rasheed Ládọjà, gẹ́gẹ́ bí ó ṣe ń gbáradì tí ó sì ti ń múra kalẹ̀ láti gorí àpèrè náà, ìyẹn àpèrè Olúbàdàn. Ó ń pé ọdún kan lọ báyìí tí ọba tó wàjà ní ilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákùnlẹ́yìn, tí ó gorí àpèrè Olúbàdàn. Tẹ́ bá gbàgbé, ìwé ìròyìn Punch ó jábọ̀ rẹ̀ wípé ọjọ́ 12 oṣù keje ọdún 2025 ní ọba tó wàjà, Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́yìn, ló gorí àpèrè náà tìlù tìfọn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ayẹyẹ oyè ọ̀hún ní inú gbọ̀ngàn ńlá kan ní Màpó ní ìlú Ìbàdàn. Gómìnà Ṣèyí Mákindé ló gbé ọ̀pá àṣẹ àti gbogbo nǹkan tí wọ́n ṣàmúlò ní ọ́fíìsì ni ó gbé fún ọba náà o. Ṣùgbọ́n ṣebí ọjọ́ tí ẹ̀mí ò bá ní dúró láyé mọ́, kò sí ẹnikẹ́ni tó lè dá dúró. Àkùkọ kọ lẹ́yìn ọmọkùnrin ọba Olúbàdàn, ó sì juwọ́ sí ara ayé, ló bá darapọ̀ mọ́ àwọn baba ńlá baba rẹ̀ lálákejì. Ìdí rèé, ṣe bí àkàbà ọlá àti àpèrè oyè kò gbọ́dọ̀ ṣòfò tí ẹni tó kàn tí ìlú sì ti ń fojú sọ́nà fún wípé òun ni yóò gorí àpèrè náà, ní àwọn ènìyàn ni wọ́n ti kó ìlú àti ijó ni wọ́n ti ń jó wípé ẹ káàbọ̀, bàbá Rasheed Adéwọ̀lú Ládọjà, ẹ máa wọlé, ẹ máa rọra. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àti àwọn ará ìlú ni wọ́n ti ń jó mùkúlùmù kẹ̀kẹ́ báyìí ní ilé Adéwọ̀lú láti gorí àpèrè Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrìnléní ogójì irú rẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ìyẹn ni wọ́n sọ pé bórí bá ń jọba lọ́la, èmi náà ó bá wọn jẹ́ ń bẹ̀, torí orí tí ó dàdé wọn ní inú agogo dẹni tí wà o.
Orí oyè kì í sùn ta.
Bẹ́ẹ̀ ni, ọrùn tí ó lẹ̀dí gba lẹ̀kẹ̀, inú agogo dẹ náà ní tí wá wọn lára tí ó wọ mọ́sáàjì aṣọba tí kọ̀nà yanranyanran, inú agogo dẹ báyìí náà ni wọ́n ti ń wá o. Ká máa fàsìkò yìí ká máa fi kí Olúbàdàn tí ó kàn, torí ọ̀rọ̀ Ìbàdàn kò lẹ́jà ń bá kàn ná.
Gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n ní kan lọ́rọ̀.
Lójoojúmọ́ akàn náà ni ó máa ṣe. Àti mọ̀bí tí Gbogbo àwọn tí Ọlọ́run tún wá gbàdúrà àwọn tí oyè wọn tún sún, ká tó máa ṣe ládùúà, torí Ìbàdàn làwa wọ́n máa ń pè àlọ́ máa gbọ́ ti kóyọ̀ wípé oyè ó tún sún o.
Kò sí àǹdùyè.
A mọ̀ pé bóyè bá sún ní tó túmọ̀ sí náà ní póyè tó wà níwájú ó ti ṣòfò. Oyè ó tún sún bó ṣe wà náà nù lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ká sì máa gbàdúrà fún ọba wa pé adé ó pẹ́ lórí o, bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ yóò dókinni, olórí ó tún bọ̀ ṣiṣẹ́ bí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀sìn ọba yóò jẹ́ oko pẹ́ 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 láṣẹ Elédùmarè.
Bàbá tẹ̀ ń gbéyàwó là ń wí, là ń gbọ́, àìgbọ́ ìyá ń relé ọkọ.
Náà ni ẹ̀sìn ọba ó jẹ́ kó pẹ́, kó máa jẹ́ ti àwọn tí torí àdúrà táwọn jẹ fáwọn ọba nù, a gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ, mọ́ sọ pé mi mo wí bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard, ká máa tẹ̀síwájú bí ó ṣe.
Nínú ìwé ìròyìn Vanguard, nípa ọ̀rọ̀ ti coalition abẹ́rẹ́ kéré, ìgbà tó rí mi lánàá tí mò ń kí ọmọ ní good morning, ó ní coalition. Mo ní à tí wọ́n fi coalition ṣe gbogbo yín ni. Ó ní n ti ń jà rìnrìn
Nǹkan tí ń lọ ń gbòòrò ayé nìyẹn.
Ẹ̀ẹ́n ní má ti kí ọ coalition morning, wọ́n sọ pé coalition afternoon. Lórí ọ̀rọ̀ coalition ti ẹgbẹ́ òṣèlú ADC, Délé Momodu ló ti sọ̀rọ̀ sígboro. Ó ní ẹ wò ó, àwọn tí Obidient wọ́n lè máa ṣàtìlẹ́yìn fún Peter Obi o, ṣùgbọ́n bókù ìràwọ̀ kan lóde ọ̀run tí kinní lòun ṣe o, ti Àtíkù Abubakar ń lòun ṣe. Ẹni tí ó jẹ́ òǹtẹ̀wé ìwé ìròyìn tí wọ́n máa fi ń ṣe, wọ́n fi ń polongo àríyá ní tèmi ò fẹ́ dárúkọ ń bí, Délé Mọ̀ọ́mọ́dù, òun ló ti fọ́n eré rẹ̀ o wípé kò sí bó ti wù kó rí, bó kẹyẹ ọ̀ràwọ̀ kan lóde ọ̀run tí ẹni tó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ fúnlẹ̀ wa Nàìjíríà, Àtíkù Abubakar, ń lòun ó ṣe o, tí òun ó sì dájú pé ó ní ó jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ lábẹ́ àbúradà ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Ó sọ ọ́, ó ní iṣẹ́ rí àtìlẹ́yìn tóun ṣe fàtìkù kò wá dí àwọn tí wọ́n jẹ́ Obidient lọ́wọ́ láti máa sọ pé àwọn ṣàtìlẹ́yìn fún ẹni tó jẹ́ bí ọ̀gá àwọn. Muhammadu ni wàá fi ìdí àtìlẹ́yìn múlẹ̀ o fún Àtìkù, tó sọ pé ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ, ó ní òun gangan lẹni tó tọ́ sí jù láàrin gbogbo àwọn tí wọ́n lè sọ pé bóyá ó wu àwọn láti díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò amóhùnmáwòrán kan ní alẹ́ ọjọ́ Monday, Muhammadu ó sọ ọ́, ó ní iṣẹ́ rí ẹgbẹ́ tó wà lóróyè báyìí, All Progressives Congress, ó ní wọ́n fẹ́ kí ẹni tí ó wá láti apá gúúsù ilẹ̀ wa kí ó jẹ́ bíi alága, kí ó lè bàa jẹ́ wípé torí pé àwọn ẹgbẹ́ náà ẹ̀rù Àtíkù ń bà wọ́n. Ó ní ká má pàrọ̀ tán ara wa jẹ́ o. Ó ní gbogbo àwọn èèyàn ló mọ̀ pé Àtíkù gangan ni kíní ìtọ́sí jùlọ. Ó ní tabasùn ní ká tún wá wò ó, ó ní tí òun sì ń retí káwọn Obidient ó sọ ni pé àwọn tí wọ́n ń support Amaechi o àti gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ń support ara wọn o, ó ní ẹ máa ṣe é. Ó ní tóun retí náà nù pé kí gbogbo wọn kí wọ́n máa support ara wọn, máa fàtìlẹ́yìn hàn fúnra wọn. Ó ní kò sí nǹkan tó burú ń bẹ̀ o. Ó ní iṣẹ́ rí ní tá à ń sọ yìí, ó ní tó bá ti dọ̀rọ̀ òṣèlú, ó ní iye àwọn tó bá dìbò fún ọ ní kì í ṣe iye ẹnu tó bá ń kùn ọ́. Ó ní gbogbo àwọn tí inú ń bí jù lónìí, ká ní ká wò lóòótọ́, ó ní àwọn tó wá láti apá àríwá ni. Ó ní tí a bá ní bẹ́ẹ̀ ká ẹ máa wo Wike dáadáa, ó ní wọ́n ti ń polongo ìbò wípé ẹni tí yóò jẹ́ ààrẹ, tí yóò tún jẹ́ ààrẹ tí ń bọ̀ nílẹ̀ wa Nàìjíríà bá ọdún 2027, wọ́n ní láti apá gúúsù ilẹ̀ wa ẹni ó yẹ kó ti wá. Ṣùgbọ́n tí wọ́n mọ̀ ní wípé lónìí kò sí ará kankan láti apá gúúsù ilẹ̀ wa Nàìjíríà tí ó sọ wípé òun ó ṣe nǹkan tí Wike ń ṣe, òun kò ṣe pé aṣíwájú ní Wike ló ń ṣàtìlẹ́yìn fún. Ó ní kíni, ó ní gbogbo ayé ló mọ̀ wípé ẹ̀rù Àtíkù ní ba torórí tẹlẹ̀ mú ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tí ó wá jẹ́ bí ògbóná gbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún, ó wá sọ ọ́, ó ní kí oníkálukú, ó ní ẹnu ò ṣe é, ó lẹ́nu ò fọn màálù, owó náà fi ń ṣe é. Ó ní ẹ jẹ́ ká dé gbangba primary, ká débi ìdìbò abẹ́nú náà, ká gbà náà láwàá tó mọ ohun tó ṣẹlẹ̀. Ìròyìn ọ̀hún gùn, ó gùn gan níbi tí dẹ́mọ̀ sọ pé ṣe é rí àwọn Obidient, àwọn tí ń support ara wọn, wọ́n lè máa support ara wọn o, ṣùgbọ́n bó ku ẹyọ ọ̀ràwọ̀ kan lóde ọ̀run, tàtíkù lòun ó ṣe. Inú ìwé ìròyìn Vanguard náà ti gbé jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà tí mo rí ìròyìn ti ọwọ́ mi yìí o. Àgbáríjọpọ̀ àwọn ikọ̀ IPOB, àwọn ẹ̀yà Ìgbò, ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún Peter Obi, tí Peter Obi tó sì pè fún kí wọ́n fi Nnamdi Kanu, kí wọ́n fi kalẹ̀ o. Àgbáríjọpọ̀ àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n ti ṣàtìlẹ́yìn fún olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn ọ̀gbẹ́ni Peter Obi, wípé o kí wọ́n fi Nnamdi Kanu kalẹ̀, ẹni tó jẹ́ ìkànkan nínú àwọn ẹ̀yà Ìgbò tó sì ń pè fún òmìnira fún ilẹ̀ Ìgbò. Obi ni ó pe ìpè yìí nígbà tí ó ń kópa níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe lórí móhùnmáwòrán Peter Obi ni ó sọ̀rọ̀ yìí, tó sì ṣàlàyé pé láti ọdún 2022 ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ Nnamdi Kanu láti orílẹ̀-èdè Kenya, tí wọ́n sì ti gbé wá jàǹtò sí orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì tì í mọ́ gbàgà lọ́dọ̀ àwọn àjọ DSS. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, agbẹnusọ fún àwọn ẹ̀yà Ìgbò òun ni ó fi ohùn yìí léde, tí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Emma Powerful. Powerful yìí ló power ọ̀rọ̀ yìí jáde, tó sì jẹ́ kó di mímọ̀ sí ìgboro ayé wípé Nnamdi Kanu kò mà ṣe nǹkan tó lòdì, àti wípé ìjọba àpapọ̀ wọ́n fi páńpẹ́ ọba mú láti ọjọ́ yìí wá. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀ àti ọ̀rọ̀ tí Powerful tó sọ, ó ní Peter Obi òun ni ó ti ń ṣe àtìlẹ́yìn fún àwọn ẹ̀yà Ìgbò, tó sì ń pè fún kí wọ́n jọ̀wọ́ Nnamdi Kanu lọ́wọ́ wípé kó máa lọ lálàáfíà ara tó péye. Ó ní ọ̀rọ̀ fífi páńpẹ́ ọba mọ́ Nnamdi Kanu òun ni ó ní ọwọ́ kan òṣèlú nínú. Fún ìdí èyí, kí wọ́n jọ̀wọ́ Nnamdi Kanu, nítorí wípé tí a bá fi ọwọ́ òsì bọ́mọ wí, a ó tún fi tọ̀tún, a ó fi fà á mọ́ra ni. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, ẹ lè mú ìwé ìròyìn náà kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni a ti rí ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ májèóbàjẹ́ ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tí òun náà tí ó ti ju ọ̀bùrẹ́là lẹ̀, ó jùlẹ̀ pọ̀ bí àṣà ẹnìkan mi bí àmúkù ọ̀sán ó jùlẹ̀ ní o. Ẹni tí a mọ̀ sí Adamu Waziri, òun ló ti ju ẹgbẹ́ òṣèlú PDP lẹ̀ báyìí. Ó jùlẹ̀ pọ̀ ní òbí àmúkù ọ̀sán, ó sì gba inú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ó gbàbẹ̀ lọ. Waziri òun ló kéde ìpinnu rẹ̀ lọ́jọ́ Ajé Monday ní wọ́ọ̀dù rẹ̀ tó wà ní Dogotebo ní Potiskum ní ìpínlẹ̀ Yobe. Ó sọ ọ́, ó ní iṣẹ́ rí gbogbo ohun tí òun ṣe yìí, ó ní í ṣe pẹ̀lú òfin àti ìlànà tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, tó sọ wípé ẹnikẹ́ni tí wọ́n fẹ́ kọ̀wé fipò lẹ̀ kó lọ ṣe bẹ́ẹ̀ láti wọ́ọ̀dù rẹ̀ wá ni o. Nígbà tí ó wá ń ṣàlàyé ìdí tóun fi ṣèpinnu náà, Waziri ó sọ ọ́, ó ní iṣẹ́ rí ẹgbẹ́ òṣèlú PDP, ó ní gbogbo ohun tí àwọn mọ̀ wọ́n fún tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí alátakò tó gbóúnjẹ fẹ́gbẹ́, tó jiná dénú, tó gbóná nú, tó gbóná lẹ́yìn, ó ní kò sí ní tó jọmọ́. Ó ní ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ló ń tẹ́lẹ̀. Ó ní bí ó sì ṣe ń lọ ní àkókò yìí àti ní pẹ̀lú ìfẹ́ tí òun ní sí orílẹ̀-èdè wa Nàìjíríà, òun ti kọ̀wé láti fi ipò òun sílẹ̀ o. Waziri tó wá ṣàpèjúwe ìpinnu rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó le díẹ̀, ṣùgbọ́n èyí tí òun ò gbọ́dọ̀ mọ́ ṣe. Òun ló sọ ọ́, ó ní iṣẹ́ rí àwọn aṣíwájú PDP tó wà lóróyè báyìí, àwọn tí wọ́n jẹ́ bí ìgbìmọ̀ alákòóso ẹgbẹ́ náà, ó dé dàbẹ́ ni pé wọn ò mọ tí wọ́n ń ṣe, wọn ò sì mọ ibi tí wọ́n ń lọ. Kí n sọ lè bó, ó ní they have lost, ó ní the leadership of the PDP has lost its way. Ní ẹ́
Lost, kí ni Yorùbá lost?
Ẹ wọ́n kùnà ni, wọ́n ṣìnà pé Ẹ pé wọ́n mọ tí wọ́n ń ṣe.
Wọ́n ṣìnà.
Ẹ ká sọ ni torí tá a bá fẹ́ ká translate ẹ̀ verbatim, ó lè fẹ́ dorí gbogbo ẹ̀rú. Nígbà tí àwọn PDP tí àná wa ń fèsì, ẹni tó jẹ́ alága wọ́ọ̀dù, Malam Muhammed Bomei, ó ní ó sọ ọ́, tí ó sì sojú ẹni tí ó jẹ́ alága ní agbègbè náà, òun náà ni ó ti tẹ́wọ́ tó gba ìkọ̀wé fipò lẹ̀ ọkùnrin Waziri yìí, tí ó sọ wípé ó ṣe àwọn láàánú o, tí wọ́n sì pè ní bí òpó kan nínú ẹgbẹ́ wọn. Ní Waziri òun gan ló jẹ́ bí ògúnná gbòǹgbò ní àárín àwọn, pé lílọ rẹ̀ yóò sì dùn àwọn jọjọ o. Bòmẹ́ ló wá sọ o, ó sọ wípé Bòmẹ́ náà ni òun náà tó wá sọ wípé òun gan ti fi ipò òun lẹ̀ kóònù ẹgbẹ́ òṣèlú PDP lẹ́yìn òsọ́kà, tí òun náà sì ti bọ́ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní bó ti ń ṣe ṣu ọ̀bẹ lóye, bó ti ń ṣèyàwó ẹja bọkọ ẹ̀ léèrè. Ó ní gbogbo nǹkan tí Waziri sọ òun pátá, ó ní gbogbo ẹ̀ náà, ó ní ó kan òun ò, torí ẹ̀ ní òun náà ṣe fẹ́ darapọ̀ mọ́ Waziri Bomai tó jẹ́ alága ní wọ́ọ̀dù níbi tí Waziri ti wá. Òun náà ti kọ̀wé, ó ti fi pò lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn méjì gbogbo wọn ti ta kọ́sọ́ ó di inú ẹgbẹ́ òṣèlú ADC. Ìwé ìròyìn Punch ló gbé ìròyìn ọ̀hún jáde láàárọ̀ yìí o.
Tó nínú Ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn ọwọ́ mi yìí tó fẹjú kẹ̀kẹ́kẹ́ o. Kọ́lọ́run gbà wá o, ká sì má ṣalábàápàdé àwọn tí wọ́n ó gba ẹ̀mí ènìyàn lójijì.
Àmín.
Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tí wọ́n bá ẹ̀yà ara obìnrin lọ́wọ́ rẹ̀. Wọ́n sì gba awakọ̀ tí àwọn ajínigbé tí wọ́n jí gbé, wọ́n gbà kalẹ̀ lọ́wọ́ wọn o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti fi páńpẹ́ ọba mú afurasí kan tó jẹ́ ẹni ọdún 25, 25, gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe jábọ̀ rẹ̀. Orúkọ rẹ̀ ni wọ́n pè ní Samuel Ese. Samuel Ese yìí, òun ni wọ́n bá ẹ̀yà ara obìnrin ní ọwọ́ rẹ̀. Ẹ̀yà ara òun náà sì ní oúnjẹ ọmọ tí máa ń bẹ láyà obìnrin òun ni wọ́n ká mọ́ ọ lọ́wọ́, gẹ́gẹ́ bí nǹkan tí ìwé ìròyìn yìí tó kọ tí mo sì ń kà á sétí gbọ́ yín. Lẹ́yìn nǹkan yìí ni àwọn ọlọ́pàá ni wọ́n ya bo ibùba wọn, tí wọ́n sì tún gba oríṣiríṣi àwọn nǹkan bíi ìyànfun tí iye owó rẹ̀ tó mílíọ̀nù 9.5 náírà ni wọ́n bá fi páńpẹ́ ọba mú àwọn kọlọ̀rọ̀ sí àdúgbò mẹ́ta míì tí wọ́n jọ ń ṣiṣẹ́ tí wọ́n jẹ́ àfúrásì. Nínú ọ̀rọ̀ kan tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi síta, ìyẹn Tukú Ikenga, òun ni ó ju ọ̀rọ̀ yìí sí ìgboro ayé tó sì di mímọ̀ lọ́wọ́ àwọn oníròyìn. Ẹni náà ni ó ṣàlàyé pẹ̀lẹ́ kòtò sétí àwọn oníròyìn wípé àgbáríjọpọ̀ àwọn ẹlẹ́ṣọ́ ààbò ní ìpínlẹ̀ náà ni wọ́n pàmò pọ̀ foríkorí fikùnlukùn ṣiṣẹ́ ọ̀hún tó fi ní àṣeyọrí, bíi àwọn fìjìláńtẹ́, àwọn ọdẹ ìbílẹ̀, àwọn oríṣiríṣi ẹ̀ṣọ́ aláàbò àti òṣìṣẹ́ ọlọ́pàá ni wọ́n fi páńpẹ́ ọba mú àwọn kọlọ̀rọ̀ sí àdúgbò yìí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe jábọ̀ rẹ̀, ó ṣàlàyé pé ọjọ́ 6 oṣù keje ọdún 2025 ní níbi aago 3:30 ọ̀sán ni wọ́n fi páńpẹ́ ọba mú arákùnrin tó jẹ́ afurasí tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Samuel Ese, ẹni ọdún 25, tí wọ́n bá ẹ̀yà ara obìnrin ní ọwọ́ rẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n tó fi páńpẹ́ ọba mú àwọn ènìyàn tí wọ́n jẹ́ afurasí tí wọ́n wò wípé wọ́n jọ ń ṣiṣẹ́. Ọkùnrin ní gbogbo wọn. Wọ́n pe orúkọ ẹni àkọ́kọ́ ní Udonkuji Nkunchu, ẹni ọdún 38, àti Ananchukwu Ukonkowo, ẹni ọdún 47, àti Good Odingli, ẹni ọdún 37. Wọ́n ti wà lákàtà àwọn agbófinró báyìí tí wọ́n ti ń wò kánbókánbó bí òkété inú ayanran. Lẹ́yìn ìwádìí àti gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ, wọ́n fi ojú wọn balẹ̀ ẹjọ́, wọ́n sì jó lamba pa ní iwájú òfin. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni a ti rí òǹkọ̀wé ní tí gbogbo ayé mọ̀ jákèjádò ilẹ̀ àgbáyé, Délé Momodu, níbi tí ó ti ń fẹ̀sùn kan mínísítà fún olúùlú wa Àbújá, tó ní mínísítà ó ní wọ́n láìkì láti máa mú nǹkan púpọ̀. Ó ní ìyẹn náà sì ni ó wá ṣokùnfà gbogbo àwọn àṣìṣe àti àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ tí wọ́n máa ń misjive tí wọ́n bá sọ pé èèyàn lakayáànù, wọ́n ní tó fàánù tí bàbá fi ń lakayáànù nígboro ayé. Momodu ń ló sọ eléyìí ò nígbà tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún un lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan lọ́jọ́ ajé Monday, níbi tí ó ti fèsì sí gbogbo ẹnu àtẹ́ tí Wike tó bùlù àwọn olóṣèlú alátakò, tó sọ wípé ó dàbí ẹni pé mínísítà náà kò yẹ fún ipò tí ó wà yẹn. Nígbà tí Momodu ń sọ̀rọ̀, ó ní gbogbo ohun tí àwọn èèyàn rí ń gbòòrò, ó ní ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n mọ̀ nípa iṣẹ́ ìròyìn tí wọ́n yí Wike ká ní o. Ó ní àwọn ni wọ́n máa ń jẹ́ kí bí àwọn èèyàn ṣe ń rí kó wà dáadáa nígboro ayé, torí wọ́n sọ ọ́, wọ́n ní tí ọwọ́ mínísítà bá ba ẹ̀yìn àwọn kinní eégún nógò yẹn, wọ́n ní kò sí tí bàbá ò lè fi ṣe. Wọ́n ní Mr Nyesom Wike, wọ́n ní àwọn ni wọ́n jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní láti ọwọ́ àwọn, torí láti ìgbà tí àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ tí àwọn ti ń tẹ ìwé ìròyìn àwọn, ó làwọn ti lọ síbẹ̀ ò tí àwọn ò tún bàbá ṣe, tí àwọn sọ pé bàbá báyìí ni ẹ ṣe, báyìí ni kẹ́ ẹ mọ̀ ṣe. Wọ́n ní ṣùgbọ́n ẹ mọ̀ pé ẹ lè mú yàn kúrò nínú igbó ni, ẹ ní lè mú igbó yẹn kúrò nínú ẹni bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ṣiṣẹ́ lára Wike ò pé inú Wike sì dùn. Wọ́n sọ pé lára àárọ̀ báyìí tán bá ti wà ní ìlú Port Harcourt, inú ìdàgbẹ́ kan máa bọ̀ nílé àwọn o, pé àwọn ó sì múra fún dáadáa, pé àwọn ò tún kọ́ wọn gan bí bàbá ó ṣe máa sọ̀rọ̀. Wọ́n ní ṣùgbọ́n bàbá ní ìṣòro kan. Wọ́n ní tí ọwọ́ bàbá tẹ eégún onúgò báyìí, wọ́n ní Kílẹ̀ ò tó mọ́ gan-an ni bàbá ó ti mú. Wọ́n ní ẹni tí ó jẹ́ òǹkọ̀wé yìí tí gbogbo ayé mọ̀ yìí ló wá fẹ̀sùn kan mínísítà wípé tí bàbá ti táwọn bá ti ń rí bàbá nígboro pé ayé ò ti mọ̀ wípé bẹ́ẹ̀ ni pé bàbá yìí ti gbégún, torí bí bàbá tiẹ̀ ṣe bí àwọn èèyàn ṣe ń rí wọn lórí gbogbo àwọn ìfọ̀rọ̀wérọ̀ orí tẹlifíṣàn. Wọ́n nígbà tí àwọn rí wọn ní ọjọ́ Ẹtì tó lọ pé àwọn wò pé áhàn, kí ló dé, ó dàbẹ́ ni pọ́kùnrin ti gba kínní rẹ̀ yó lónìí kó tó máa sọ̀rọ̀, torí ó dàbẹ́ ni pé ilé ayé míì ni wọ́n wà, wọn ò sí pẹ̀lú wa mọ́. Mamadu sọ̀rọ̀ ilẹ̀ kún, ṣùgbọ́n kó mọ̀ di pé èèyàn fẹ́ máa bóyá èèyàn fẹ́ máa bupolé iná ọ̀tẹ̀ tí ń jò láàrin Mamadu àti Wike. Ẹjá kẹ́mi ò fi gígùn ń bẹ̀. Oníwèé ìròyìn Punch ló wà, tẹ́ bá fẹ́ kà á, ẹ̀yin náà mú kẹ́ ẹ̀ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Oníwèé ìròyìn àti àwọn òṣìṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́, àṣírí púpọ̀ a máa bẹ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni o.
Tó káwọnú ìròyìn ọ̀hún ká sì tún tẹ̀ síwájú o. Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Òun ni ó ṣàlàyé pẹ̀lẹ́kùtù wípé Sẹ́nitọ́ Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari ni ó ṣe àbẹ̀wò tó yẹ sí ibi àyè kan tí wọ́n máa lò fún ìgbà díẹ̀ fún ilé ẹ̀kọ́ fásitì ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ, èyí tí wọ́n fi ìdí rẹ̀ kalẹ̀ sí agbègbè Òkè Ògùn ní ìlú Òkè Ò. Insight Ọ̀yọ́ ni ó kọ ìròyìn náà. Ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà tó ń ṣojú ẹkùn ìdìbò àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọ̀mọ̀wé Fatai Ọmọ́táyọ̀ Buhari, ló ti ṣàbẹ̀wò sí àyè kan tí wọ́n máa lò náà gẹ́gẹ́ bí àyè tí wọ́n máa lò kó tó di pé wọ́n parí ibi tí fásitì ọ̀hún yóò fìdí kalẹ̀ sí gangan gan sàn án. Ó ṣàbẹ̀wò ọ̀hún láti fojú rinjú, láti fojú ṣèyí àtàrí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Insight Ọ̀yọ́ bó ṣe jábọ̀ rẹ̀, ọjọ́ Ajé ni wọ́n sọ yìí pé ó ṣàbẹ̀wò ọ̀hún o pẹ̀lú àwọn èèkàn ìlú. Tẹ̀ bá gbàgbé, ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti buwọ́ lu kí fásitì ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ kó lálẹ́ wù ní agbègbè Òkè Ògùn ní ìlú Òkè Ò, tí ààrẹ sì ti fi gègé ara rẹ̀ tó fi buwọ́ lu kínní ọ̀hún. Ìdí rèé o tí àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn ìkàn tí wọ́n jà fitafita. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe jábọ̀ rẹ̀, ẹni tó síwájú nípa kínní ọ̀hún òun ni Sẹ́nitọ̀ Fatai Ọmọ́táyọ̀ Buhari àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n jà fún kínní ọ̀hún kó tó di pé ó mú yẹ̀ẹ̀sì. Sẹ́nitọ̀ Fatai Ọmọ́táyọ̀ Buhari ni wọ́n ṣe àbẹ̀wò ọ̀hún síbi tí wọ́n máa lò náà, àwọn àti ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó ń sojú ẹkùn ìdìbò Ìṣẹ́yìn Ìtẹ̀síwájú Ìwájọwà ni wọ́n jọ ṣàbẹ̀wò ọ̀hún, ìyẹn Honourable Shina Osain. Kékeré ni wọ́n kọ́, kékeré lèmi náà kà sí yín létí. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni ó kọ́, a ò gbọ́dọ̀ fi kún, a sì gbọ́dọ̀ yọ kúrò níbẹ̀. Ẹ lè yẹ̀ wò kẹ́ fojú ṣẹ̀yẹ àtàrí rẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni a ti rí ẹni tí ó jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Èkìtì, Abíọ́dún Oyèbánjí, tó ti ń sọ ọ́ lọ́jọ́ Monday, tó ń da gbogbo àwọn awuyewuye tí àwọn èèyàn ń sọ káàkiri nígboro ayé nù wípé ó dàbẹ́ ni pé òun àti àwọn adarí kan àti àwọn tí wọ́n di ipò òṣèlú mú ní ìpínlẹ̀ náà, àwọn ti fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress tí ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ náà, Dókítà Káyọ̀dé Fáyẹmí, tí yóò sì léwájú àwọn. Oyèbánjí ló sọ ọ́, ó ní kò sí nǹkan tó jọ ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ó ní àwọn ìròyìn yìí ó tí ó sì lè máa ṣìyàn lọ́nà. Ó sọ ọ́, ó ní bí ìgbà tí wọ́n bá ń hun irọ́ kan jọ láti agbègbè àwọn ogunléndé olóṣèlú tó wà ní ìpínlẹ̀ náà ni. Ó sọ, ó ní iṣẹ́ rí tí àwọn bá dákẹ́, tí àwọn ò bá sọ̀rọ̀ lágbàmì gbogbo àwọn irọ́ tí wọ́n ń sọ yìí, yóò dàbí ẹni pé àwọn fẹ́ já àwọn aráàlú ní tàn mọ́ ni. Ó ní gbogbo àwọn tí wọ́n ń sọ yìí, ó ní irọ́ ni wọ́n dẹ̀ fẹ́ máa, wọ́n fẹ́ máa fi ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yín kí wọ́n máa fi ṣi àwọn èèyàn lọ́nà. Gómìnà ló sọ eléyìí nípasẹ̀ ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì fún lórí ìròyìn, Yínká Oyèbọ̀dé. Oyèbọ̀dé ló sọ ọ́, ó ní láì dènà pẹ̀lú, ó ní gómìnà Oyèbánjí àti gbogbo àwọn tí wọ́n dipò òṣèlú mú, ó ní àwọn ti sọ ọ́ nínú èsì nínú àbọ̀ ìjáde Tí àwọn fi síta wípé àwọn wà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, àwọn ò sì ní nǹkan kan ṣe, bẹ́ẹ̀ ni àwọn ò ní lérò, àwọn ò gbà lérò láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Nígbà tí Dókítà Fáyẹmí àti àwọn àgbààgbà ẹgbẹ́ kan tí wọ́n sọ nínú àtẹ̀jáde tí wọ́n fi síta wípé gbogbo nǹkan tí wọ́n sọ, ó ní òun lè tó ara àwọn láti gbéra àwọn lẹ́yìn o. Ó ní gbogbo nǹkan tí Dókítà Fáyẹmí sọ nígbà tí wọ́n darapọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ṣe níyìn Èkìtì, níbi tí àwọn ti fi ọwọ́ sí ìyànsípò ààrẹ Bọ́lá Tinubu àti gómìnà Oyèbánjí fún sáà kejì. Ó ní ìpinnu eléyìí, ó ní gbogbo ayé náà lórí tí wọ́n sì mọ̀ bó ṣe ń lọ. Ó ní àwọn mọ gbogbo ohun tí àwọn tí wọ́n ń dárúkútù sílẹ̀, gbogbo ohun tí wọ́n ń gbèrò náà ni pé wọ́n fẹ́ lo bí ìbáṣepọ̀ Oyèbánjí pẹ̀lú Dókítà Fáyẹmí láti dá rúkútù sílẹ̀ láàrin gómìnà àti ààrẹ Tinubu. Ó ní ṣùgbọ́n kò ṣeé ṣe o. Ó ní apanilẹ́rìn aláwàdà náà sì ní gbogbo àwọn tí wọ́n bá fẹ́ máa dáṣọ rú ẹ̀ sọ̀rọ̀. Ó ní ààrẹ mọ tó ń ṣe, olólóṣèlú tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbàwó bọ̀ òun làárẹ̀ Tinubu o. Ó ní ó sì ti rí gbogbo ohun tí wọ́n ń ṣe, ó sì rí gbogbo ibi tí wọ́n ń gọ́ sí, gbogbo ẹ̀ náà ló mọ̀ o. Ó ní àwọn àrò gbogbo àwọn ọmọ bíbí ilẹ̀ Èkìtì pé kí wọ́n fojú tẹ́ńbẹ́lú gbogbo àhesọ ọ̀rọ̀ játijàti tí ń jà rìnrìn nígboro ayé. Ó ní àwọn tí ebi ń panu àwọn olóṣèlú tí wọ́n fẹ́ bá gómìnà dupò ló bá di inú ìdìbò tí ń bọ̀, ó ní wọ́n ń sá gbogbo eré yìí, ó làwọn mọ nǹkan tí wọ́n ń ṣe. Ó ní irọ́ ni o. Ó ní gómìnà Oyèbánjí kò fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ pé òun fẹ́ bọ́ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Inú ìwé ìròyìn Punch ìròyìn wà láàárọ̀ yìí, ẹ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Tó ká máa mú kinní ọ̀hún wá ní belenja belenja báyìí. Àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ní ìlú Ìbàdàn ni wọ́n ti fi ẹ̀sùn kan ẹnìkan tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC ní ìjọba ìbílẹ̀ kan wípé kò ṣekú kò ṣẹyẹ ni, kò gbóná kò tutù, á ti rú wọn jáde ni o. Àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti àwọn tí wọ́n gbé nǹkan kan tó ní ṣe pẹ̀lú fífi ìrètí ọ̀tun ṣe tí àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn ará ìlú ní ìjọba ìbílẹ̀ Lágelú, ni wọ́n ti nàka àléébù sí ẹnìkan tó jẹ́ alága ìjọba ìbílẹ̀, tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC, ọ̀gbẹ́ni Fatai Awoyọ̀ọ́lá, ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó jẹ́ kò ṣekú kò ṣẹyẹ, kò gbóná kò tutù, ó ń sojú méjì, ṣebí àdá kì í lójú méjì ló fi ń roko àrùjẹ, ọ̀bẹ ó lójú méjì ni ó fi ń lé eku méjì tí sì pàdánù o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àgbààgbà àwọn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n jùmọ̀ fi ọwọ́ sí ìwé kan tí wọ́n fi tó àwọn oníròyìn lọ́wọ́ ní àná ọjọ́ Ajé. Àwọn tí wọ́n jùmọ̀ fi ọwọ́ sí ìwé ọ̀hún òun ni Olóyè Olúṣẹ́gun Àjùwọ̀n àti Gafar Oyèbádé. Wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé ẹni náà tí orúkọ rẹ̀ ń jẹ́ ọ̀gbẹ́ni Fatai Awoyọ̀ọ́lá ó ń sojú méjì. Fún ìdí èyí, àwọn ò ní ìgbàgbọ́ olókan nínú rẹ̀ mọ́ ni wọ́n bá júwèé ilé fún. Ìwé ìròyìn The Nation lóde ìròyìn náà jáde, belenja ni mo mú wá.
Nínú ìwé ìròyìn tí ó jáde lónìí, kí n mú eléyìí, kí n mú wá sí etí àwọn èèyàn wa, kí n mú ní belenja. Ó ní pé kí ní ṣe ọkùnrin yìí, torí àwọn ìròyìn Olúbàdàn sáà ní kó sí mi lọ́wọ́. Ẹ̀hẹ́n, ìròyìn tí mò ń wá náà rèé látàárọ̀ nínú ìwé ìròyìn Vanguard. Òun eléyìí ti jáde ò, níbi tí ìròyìn ọ̀hún sọ wípé ẹgbẹ́ òṣèlú ADC wọ́n mọ̀ tí ń gba gbogbo àwọn ààyè tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ń lò ní apá àríwá ilẹ̀ wa. Wọ́n ní gẹ́gẹ́ bí lára akitiyan láti jẹ́ kí àwọn ṣe coalition tí ó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbàwó bọ̀ ṣáájú ìdìbò gbogbogbò tí ń bọ̀ lọ́dún 2027, ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, òun náà ni òun mà ti bẹ̀rẹ̀ sí bá gbogbo àwọn tó lókọ tó lókọ látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party àti All Progressives Congress ní wọ́n ti ń bá wọn sọ̀rọ̀. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú ADC gbogbo ààyè, gbogbo ipò tó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP tó wà nípínlẹ̀ Yobe, Gombe, Adamawa àti àwọn ìpínlẹ̀ míì ní apá àríwá alẹ́ wa ní ọmọ ti gba.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lóko tó lóko nínú àwọn olóṣèlú òun náà ni wọ́n lọ ń bá o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn wọn ò tí ì darapọ̀. Wọ́n ní eléyìí ó wáyé gẹ́gẹ́ bí gómìnà Babagana Zulum ti ìpínlẹ̀ Borno bó ṣe sọ ní àná òde òní nípa tó fi sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni ọ̀rọ̀ tó ń jà rìnrìn ní orí ìgboro ayé wípé òun fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, kóun sì darí àwọn gómìnà márùn-ún láti inú ẹgbẹ́ òṣèlú APC wọnú ẹgbẹ́ òṣèlú ADC. Ó sọ ọ́ nígbà tí ẹni tí òun náà jẹ́ ẹni tó díje dupò ààrẹ lọ́dún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour, Mr Peter Obi, tó náà sọ ọ́, ó ní ó yẹ òun ò wípé òun ti ṣe tán o láti rí i pé òun dáàbò bo gbogbo ìfẹ́ ẹnu àwọn alátìlẹyìn òun àti gbogbo àwọn tí wọ́n bá ní nǹkan ṣe pẹ̀lú òun nídìí ọ̀rọ̀ òṣèlú. Eléyìí tó ń wáyé gẹ́gẹ́ bí mínísítà fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, bọ́ọ̀ náà ṣe gbéná wojú ẹni tí ó jẹ́ akọ̀wé fìdíhẹ́ fún ẹgbẹ́ òṣèlú náà ADC, ìyẹn Rauf Arẹ́gbẹ́ṣọlá, tó ní ìwọ náà gbà tó wà lóróyè, tó wà nípò gẹ́gẹ́ bí mínísítà fọ́rọ̀ abẹ́nú, wá sọ nǹkan tó tiẹ̀ ń tó rí ṣe, wá sọ fáwọn èèyàn. Torí eléyìí ó ń wáyé bí ẹgbẹ́ òṣèlú ADC bí wọ́n ṣe ń gba gbogbo ipò àti gbogbo àwọn olókọ olókọ nínú òṣèlú tó wà ní apá àríwá ilẹ̀ wa Nàìjíríà. Ìròyìn ọ̀hún gùn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n ra mú belenja bá láti inú ìròyìn Vanguard, ẹ̀ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Tó belenja ló mú àbí?
Belenja ni o.
Bẹ́ẹ̀ ni. Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, ó ṣe ìkọlù, ó sì bà ilé tí ó tó 500 ní ìpínlẹ̀ Kogi, ó bàjẹ́ o. Ìwé ìròyìn Daily Trust ni ó tì jáde. Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ló ti ṣọṣẹ́ o, tó sì bà ilé ó kéré tán tó tó 500 níye, ó bà ilé ọ̀hún jẹ́ tó jẹ́ wípé ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù, tó sì sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé agbègbè náà sí inú kolobo débi wípé wọn ò nílé lórí mọ́. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀ ní àná ọjọ́ Ajé àti bí ọjọ́ 3 sẹ́yìn ní òjò àrọ̀rọ̀dá ló rọ̀ fún odidi ọjọ́ 3 gbáko. Eléyìí ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ odò kó kún, ọ̀pọ̀lọpọ̀ ojúsàn omi ni ó kún dẹ́nu, tó sì ṣe ìkọlù sí ilé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè kan ní ìlú Indiya ní agbègbè yìí ní Kaba tí ṣe ìlú kan pàtàkì ní ìpínlẹ̀ náà ní òjò yìí ti wáyé o, tó sì rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀ débi wípé ó ba gbogbo ilé jẹ́. Ìwé ìròyìn Daily Post ni ó post ẹ̀ jáde. Kọ́lọ́run má jẹ́ kí ohun aburú kó ṣẹlẹ̀ sí wa. Ìwé ìròyìn Daily Trust òun náà tì jáde pẹ̀lú.
Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀, ibẹ̀ ni a ti rí ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Bọ́lá Tinubu, ìyẹn Daniel Bwala, tó ti ń sọ ó dàbí ẹni, ó ní ó dàbí ẹni wípé ọ̀gá àwọn nígbà kan rí àti ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ nílẹ̀ wa Nàìjíríà, ó dàbí ẹni pé oríire ò rọ̀ mọ́ ipò ààrẹ. Ó ní nígbà tó ń sọ̀rọ̀, ó ní iṣẹ́ ẹ mọ ọ̀gá àwọn kan tí ó nígbàgbọ́ wípé òun ó ṣáà borí. Bwala ló sọ ọ́ ní orí ètò ẹ̀rọ amóhùnmáwòrán kan lọ́jọ́ Ajé. Ó yìí sọ, ó ní ẹ mọ̀jà tanra wa jẹ. Ó ní àtàtìkù àti gbogbo àwọn olóṣèlú tí wọ́n ṣe coalition bíi Peter Obi àti Rotimi Amaechi tí wọ́n náà fẹ́ yọ Bọ́lá Tinubu nípò tó bá dọdún 2027, ó ní wọ́n ń pa lẹ́nu ni, ó ní irọ́ ni wọ́n ń pa. Ó ní lóòótọ́ àti lódodo, ká má parọ́ tanra wa jẹ. Ó ní òun ti sọ èrò ọkàn òun. Ó ní ó dàbí ẹni wípé Ọlọ́run ò fọwọ́ sí pé kí Àtíkù kó di ààrẹ nílẹ̀ Nàìjíríà, torí gbogbo nǹkan tó èèyàn ṣe pátá ó ní Àtíkù ti ṣe. Ó ní ṣùgbọ́n kò débẹ̀ o náà ni. Ó ní ọdún 2023 gan ni ó wá jẹ́ àǹfààní tó tóbi púpọ̀ jù fún ọ̀gá àwọn àná Àtíkù Abubakar láti di ààrẹ. Ó ní ṣùgbọ́n kò ní àǹfààní yẹn, kò sì lè ní irú àǹfààní bẹ́ẹ̀ mọ́. Ìròyìn ọ̀hún ó gùn lọ sọ́wọ́ iwájú níbi tí Daniel Bwala tó ti bá Àtíkù iṣẹ́ tó sì tún bá ààrẹ Tinubu iṣẹ́ báyìí, tó ń sọ pé ó dàbí ẹni pé orí ò gbadé, ó ní ọ̀gá àwọn pé eré ò rọ̀ mọ́ ipò ààrẹ. Inú ìwé ìròyìn Vanguard ló wà láàárọ̀ yìí.
Tó níbi tá a dé yìí, òun ni a ó ti súnmọ́ àwọn aráalé láti bá wa pẹ̀kẹ́lù ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn Tí a ti mú wá sí etí ìgbọ̀yìn òun la fẹ́ kẹ́ ẹ bá wa dá sí. Ìròyìn tá a bá kà ní ìkànnì wa níbí, à ń fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ má dá sí ní ìkànnì yìí, ṣùgbọ́n èyí tí a bá ti kà, ẹ jẹ́ ká mọ ìròyìn.
Òde ká tó gbé àwọn aráalé wọlé, ká máa fi àsìkò yìí, a sì tún sọ náà ká tó máa kásẹ̀, ká tó máa kúrò lórí ètò, ká máa fàsìkò yìí sọ fún àwọn tí wọ́n bá wa ṣiṣẹ́ tán bá gbóhùnsáfẹ́fẹ́ lórí ìkànnì CP 9.1 FM pé ìpàdé alágbára kan yóò wáyé lọ́sàn-án yìí pẹ̀lú gbogbo àwọn tó ń bá Bẹ́ẹ̀ ni, ní aago 3:30 lọ́sàn-án yìí.
Aago mélòó? Aago mélòó ni? Aago 3:30.
Bẹ́ẹ̀ ni, ní gbàgede iléeṣẹ́ wa. Ó ní ìpàdé ọ̀hún ni ó ti máa wáyé pẹ̀lú gbogbo àwọn tó ń bá wa gbóhùnsáfẹ́fẹ́ lórí ìkànnì yìí, the independent and freelance presenters. A máa ṣe ìpàdé pọ̀ láti aago 3:30 ní ọ̀sán yìí. A ò ní dá wa lágara àkókò rárá, a fẹ́ tètè bẹ̀rẹ̀ ká lè bá tètè parí lọ́sàn-án yìí ni o, ní aago 3:30 níléeṣẹ́ wa SIP tó wà ní Ìsìà Òkè o.
Ká tètè dé, ká lè tètè lọ sí ilé. Àtètè sùn la tètè jí, àtètè dé la tètè lọ sílé. Ní báyìí, a ti wà ní abala tí ẹ ti bá wa dá sí. 07047700064 òun ni ojú òpó tẹ́ fi bá wa pẹ̀kẹ́lù. 07047700064 òun ni ojú òpó tí ẹ fi bá wa dá sí. Ojú òpó òun ó ti wà ní ṣíṣí kalẹ̀ báyìí, ẹ lè pè wọlé, 07047700064. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sir o.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Àlejò lówó láti ìlú Wérelé.
Ẹ káàárọ̀ sir o.
Yes. Ọ̀rọ̀ tí mo kọ́kọ́ fẹ́ dá sí ní ọ̀rọ̀ Mr. Dele Momodu tó sọ wípé bóyá eré ọ̀gá òun gbà kan pé eré ẹ̀ kò gbadé àbí nǹkan àbí ẹlẹ́dàá rẹ̀ ò dìrọ̀.
Daniel Bwala nìyẹn, kò ń ṣe Muhammadu.
Daniel Bwala, sorry, Daniel Bwala, pé eré ọ̀gá òun ò ṣe president, kò lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Bẹ̀tí ń fẹ́ẹ̀tì wípé ó ń bá Mr. President ní ìṣiṣẹ́ lọ́wọ́ ló fi ń sọ nǹkan tó ń sọ yẹn. Nítorí bẹ́ẹ̀, kò sẹ́ni tí ó máa gbọ́ tí ò sí ní mọ̀ pé ó ń sọ ọ̀rọ̀ tí ò da sí ọ̀gá rẹ̀ nìyẹn. Tó ń bá lérò pé kò lè ṣe é, lọ́lọ́run bá padà pé yóò ṣe é ńkọ́? Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀, ọ̀rọ̀ Nnamdi Kanu, ọ̀rọ̀ yìí ti pẹ́ ńlẹ̀ gidi, bẹ́ẹ̀ àmọ́ nǹkan tí federal government rí lórí ọ̀rọ̀ Nnamdi Kanu kan fojú àánú wò ó. Ìtẹ́mi tẹ̀ tún wá wò bí àfojúwò tèmi ní pé tí Mr President bá tiẹ̀ lè fojú àánú wò ó tí wọ́n fi sílẹ̀, ó ṣeé ṣe kí wọ́n ní gain tí wọ́n gain ní àdúgbò rẹ̀ nípa election tí ń bọ̀ ní 2027. Ọlọ́run jẹ́ Nàìjíríà bàjẹ́ ọ̀hún mọ́sálà.
Àmín o. Ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́ o, ẹ kú iṣẹ́.
Ọlọ́run ló ń ṣiṣẹ́. Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kú gbìyànjú, à ń gbádùn yín. Orúkọ mi ní Dr. Ajibike Lateef láti Ọ̀kákà.
Láti ìlú Ọ̀kákà, à ń gbọ́ yín sà.
Ṣe rí nípa ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú tó ń lọ, àwọn tó ń kó sọ́tún kó sósì. Awólọ́wọ̀ ti sọ ọ̀rọ̀ 1985 àsọtẹ́lẹ̀ ìgbé tó bá dìgbà kan, àwọn ẹgbẹ́ kan, àwọn kan ó kóra kó nu ẹgbẹ́ kan, wọ́n máa lọ sẹ́gbẹ́ mi. Gbogbo àwọn tó ń kó.
Àtọ̀dọ̀ yín ló ti ré o, àtọ̀dọ̀ yín ló ti já o, kì í ṣe àtọ̀dọ̀ wa ń bí. 07047700064, 07047700064. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Yes sir. Saheed Ọ̀sẹ̀ àwọn olóko mi o, mo ń pè láti Sẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn, ẹ káàárọ̀ sà.
Yes sir. Tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ APC tí wọ́n yọ alága kan níbẹ̀ pé ó ń sojú wọ́n ń ṣẹyẹ, òun ló fẹ́ dá sí.
Ẹ̀yà.
Ẹ rí i pé tó bá ti rí bẹ́ẹ̀ lóòótọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀ pé láti suspend ẹ̀. Tẹ́ bá wo ẹgbẹ́ APC Ọ̀yọ́ State, ẹ rí i pé láti 2018 nínú ni òṣèlú tí ń mì wọ́n. Kì í wá ṣe pé àsìkò yìí wọ́n tún wá sọ pé bóyá àwọn tó máa yọ ẹnìkan kúrò for now. Kọ́ pé kọ́ sàtẹ̀ down, kọ́ bá sọ̀rọ̀ wọ́n náà wọ̀n pé kí ló ṣẹlẹ̀, kí nìkan tó ń ṣẹlẹ̀. Òun nìkan tó pé bóyá lé ọmọ ẹgbẹ́ kan dànù for now, kò yẹ kó tẹ̀ jẹ́ pé a máa lé ọmọ ẹgbẹ́ dànù mọ́ nínú ẹgbẹ́ APC báyìí. Tẹ́lá lórí ọ̀rọ̀ Délé Momodu tó sọ àti àwọn tí wọ́n form coalition tàbí pé bóyá Àtìkú or whatever. Tẹ́rí gbogbo ọmọ Nàìjíríà expect pé ẹni ẹgbẹ́ tí ọba sáà ti mú ààrẹ kó sáà jẹ́ South, kó lè máa jẹ́ pé unity of this nation for the benefit of ourselves and incoming generation, kó jẹ́ pé South náà ni ó mú ààrẹ wọn wá. Ẹni tó bá wọlé tó náà máa kà é pé kó wọlé, kó wọlé. Ṣùgbọ́n báyà á tún wá lọ sí àríwá, tó dé àríwá ti ṣe ọdún 8, tọ́ba tẹ̀ wá back to memory lane gẹ́gẹ́ pé láti ìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, àwọn àríwá ìgbẹ́ wọn tẹ̀ tí wá sí ààrẹ jù, àti ológun o, àti alágbádá o, àwọn ni wọ́n ti ṣe jù. So ṣùgbọ́n sì tó yẹ pé ọkùnrin.
Muhammadu, ó tún wá sọ pé Àtìkù lòun tún support. Ọmọ Nàìjíríà ò ní dáa. South ní gbogbo owó ti wá máa rẹ̀ wọn. Kọ́lọ́hún ẹni tí ó wá dẹ̀ wọlé tí gbogbo ó di dáadáa síbẹ̀, Ọlọ́run jẹ́ ó wọlé.
Àmín, ẹ ṣé o.
Aṣíwájú ẹ̀kan sí o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ká máa ṣe é ní kéékèèké nítorí àwọn ènìyàn pọ̀ ní ojú òpó òun táwọn náà ń gbìyànjú láti wọlé. Àwọn ènìyàn sì ń wò wá bìbà ní ojú òpó ayélujára. Lójú òpó ayélujára, Alákàṣà ìdí wọn kí wa, Salaudeen Azeez Àríyá Àyẹ́sọlá, àwọn náà wọ́n kí wa, Ọlágbẹ̀nró Táíwò Ọlámídé, Alábí Sunday wọ́n kí wa, Kudus Adékúnlé Dámiláre, àwọn náà wọ́n kí wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà o.
Oyèlékè akínyìn o, aláàjì oníkan ló ń kíyìn o.
Ẹ káàárọ̀ sà.
Ní ṣùròyìn kan o.
Àmín Ọlọ́run.
Ẹ ǹlẹ́ sà.
Yes, sir.
Ẹ kú ọ̀gbìnrin tí wà yìí o.
Ẹ ó ga.
Lórí èyí tèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹni tí ó lọ pa obìnrin tó sì gé nǹkan àyà rẹ̀. Ṣé àwọn èèyàn gbọ́ fáwọn ò ní kú ni? Ẹ́ kí ni wọ́n ń wá kí? Eléyìí náà là ń sọ fún àwọn aláṣẹ wa wípé ètò ààbò kò gún régé, kí wọ́n dákun torí Ọlọ́run, wọn bá ṣètò ààbò kó gún régé. Ẹni tí wọ́n pa yẹn nísìnyí, wọ́n pa á gbé lásán. Ohun tó fẹ́ ṣe nísìnyí kò rí í ṣe. Tó fúnde eléyìí nísìnyí, ẹjọ́ tó bá tọ́ sí wọ́n bá wa dá fún o. Arọ àwọn aláṣẹ wa kí wọ́n bá mójútó ètò ààbò. Iléeṣẹ́ sí kò ní bàjẹ́ o. Àwa ní ò ní bàjẹ́ o. Láháólá.
Wàlá quwwata illa billahi al-azim.
Ẹ ṣé o. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Abdulwasiu Ọmọjagun wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ọlákòjọ Ìdòwú, àwọn náà wọ́n ń kí wa. Bámidélé Olúwaṣẹ́gun, Ìpàdé Dọ́là Kọ́hìndé, wọ́n ń kí wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ rọra o, ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Ọlọ́run máa bá wa tó.
Àmín Ọlọ́run.
Àfa Ìsáwà àṣìṣe láti ìlú Ìṣẹ̀mílé.
Láti ìlú Ìṣẹ̀mí, à ń gbọ́ yín sà.
Ẹ rí àwọn òṣèlú ní Nàìjíríà àtàwọn ọmọ Nàìjíríà, ó yẹ ká kún fún bẹ́ẹ̀ lọ́hùn ni. Nípa àjọba tá à ń dà, tá à ń dànù, tá à ń dànù, tá à ń dànù wọn ni. Kọ́lọ́hùn gẹ́gẹ́ ó kẹ̀yìn ẹ̀ fún wa. Ẹnìkan ló lè ṣe, ẹnìkan ní òrìṣà kàn máa dábàá látọ̀dọ̀ ara wa tí ò ní túmọ̀ rárá. Ẹ máa wo gbólóhùn tí ń jáde látẹnu wọn ni. Gbogbo àwọn tọ́lọ́hùn ti fún link ni wọ́n ti sọ di tọ́lọ́hùn ti pèlè yẹn jàǹkẹ̀jàǹkẹ̀, á ti fẹnu yẹpẹrẹ wọn. Nínú yẹpẹrẹ wọn yìí náà lọ́lọ́run wa ń bá wa sáyìn sí. Ẹ́ ṣáwàlà àwàlà lè tí wọ́n ṣe ni àbọ́lọ́hùn ní ọ̀yẹ̀ fún wa. Kókó kọ́lọ́hùn ọ̀yẹ̀ fún wa yẹn ló ṣe pàtàkì jù. Ká máa bí ọba tíjọ́ Ọlọ́run ẹ̀ Àtìkù ló lè ṣe é ni, ẹ̀ kìnìkan ló lè ṣe é ni, kìnìkan ni ò lè ṣe é ni. Kápò lè rí eléyẹn rá pátápátá. Torí pé ìyà tí ń jẹ wá Nàìjíríà púpọ̀, ó ti yẹ ká gbọ́n. Bẹ̀kẹ́ àti tọ́lọ́hùn pè mọ́tò bá ti dọ̀rẹ̀ òṣèlú báyìí.
Ẹ ṣé o.
Ìbọn kẹwàá alákẹ̀bá sọ jáde. Ọlọ́run ọba wa ṣe, Nàìjíríà ò ní dàrú o.
Àmín.
Ilé iṣẹ́ wa ò ní jóná o.
Àmín. Ẹ ṣé o, ó dàbọ̀. 070477064. Ìpè kan àbí ìpè mẹ́ta tó bá tètè yára wọlé ní aláǹfààní láti gbé báyìí. Fatai Arúlógún wọn kí wa lójú òpó ayélujára. Janet Yẹmisí Adéyẹfà, àwọn náà wọn kí wa. Bẹ́ẹ̀ ni Alábẹ́lówó Suliat Kòfórọlá wọn kí wa. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀ o. 070477064, 070477064. Ọlọ́run iwájú Kọ́hìndé, àwọn náà wọ́n ń kí wa. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Àná Ọlọ́run lè wà bá ọmọkùnrin ọmọ ṣíkó láti tẹ̀lé.
Ẹ káàárọ̀ ọmọkùnrin.
Àwọn kọ̀ọ̀kan yẹsà, àwọn kan tó kóra jọ tí wọ́n ń sọ̀rọ̀ fún bàbá wípé pé àwọn ń tún wọn ṣe, wọ́n ń tún wọn ṣe, ṣùgbọ́n torí eégún onúgò tí bàbá máa ń mu kò jẹ́ kó mọ ohun tí ń ṣe. Ó sì ṣe mí láàánú, ó bà mí nú jẹ́. Bíbélì yìí pé ẹlẹ́yà lọ sí wáìnì, aláriwo lọ sí líle. Àwọn tó bá jẹ́ abẹ́síká bàbá yìí, kí wọ́n bá wọn sọ̀rọ̀, Ọlọ́run ó sì tún wọn ṣe níbi tí wọ́n bá kù sí. Ẹ̀ẹ̀kejì, Samuel olórúkọ rere, ó sì bà orúkọ rẹ̀ jẹ́, kò sì hùwà rere. Ó wá gbé ẹ̀yà obìnrin lọ́wọ́ láì ṣe ké màálù. Ọlọ́run ò ní fa àwọn ọmọ wa bà wá nú jẹ́ o.
Àmín o.
Akáwọn ará Ìbàdàn pé wọ́n kó ara fẹ́ra kú o.
Ẹ ṣé o.
Ọlọ́run ó yàn rí fún wọn.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Oyè Ìbàdàn yìí sì wá dàbí ọkọ̀ kan lágége tó ní gbọ́ ti kúyọ̀. Ọlọ́run ó ṣàánú ẹni o.
Ẹ ṣé ọmọkùnrin.
Ọlọ́run á yàn rí fún o.
Ẹ ṣé o.
Láti tẹ́lẹ̀.
Ẹ ṣé o láti ìlú Tèdè. Ẹ ṣé o púpọ̀.
Àwa nu.
Ẹ
Àwọn kí a ní wọn làwọn máa gbọ́ ti kúyọ̀, àwa nù ẹ̀.
Ẹ mọ agbọ́ sásámọ́sá lójú òpó ayélujára. Adépọ̀jù Peter Adéwálé wọn kí wa. Bẹ́ẹ̀ ni Adéwùsì Sakiru wọn kí wa. Yusuf Taofik Awáyéwá ṣèrèrè, Fatiu Ògúntúnbí, àwọn náà wọn kí wa.
Arówódòyè Gafar wọ́n ti kí wa. Ibrahim Nasfat àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ kí wa, àwa náà ń kí yín o. Àlólódì ẹnìkẹ́ni bẹ́ẹ̀ ni òjò ní wá. Àì bẹ́nìkan ṣọ̀tá o, ẹni èjì ríre jí ń pa.
Ẹni ebi rí lebi ń pa lọ́sàn yìí ò kìí ṣe jí o.
Ebi lójú.
Ẹni tó bí bá rí lebi ń pa.
Mo ní ebi ó ní ojú.
Ṣé jí lójú ni? Ebi ló lójú. Kò sẹ́ni àfẹnitẹ́ bí o bá fẹ́ pa lókun.
Àfẹni tí ó bá wọnú òjò ní ejò nípa òjò lè jì.
Ṣùgbọ́n ẹ mọ́ mọ́, ṣùgbọ́n ẹni ebi rí lebi ń pa lọ́tẹ̀ yìí.
Ẹni tí ebi rí ni.
Ebi ń pa o.
Ah, o sì fẹ́ dorí Yorùbá kodò. Yẹmi.
Wo dákun ọ̀rẹ́ mi, àràjá mọ́ṣọ́ lókun.
Yẹmi, ìlú ìfarabalẹ̀, ìlú wo ló ti wá?
Ìlú tí mo ti wá. Alára wo já lọ àràjá mọ́ṣọ́ lókun, wọ́n béèrè ìlú mi. Àwọn tí wọ́n ń pọ̀ wọn lé gan mọ̀ pa àràjá mọ́ṣọ́ lókun.
Ọ̀dà gbogbo ẹni tí ó dàbí pé ebi ń pa ní òwúrọ̀ yìí tàbí tí ò tiẹ̀ tí ì rí nǹkan tí ó jẹ, Ọlọ́run ọba olùpèsè yóò pèsè fún yín o, yóò pèsè fún yín o, yóò pèsè fún yín o. Oúnjẹ àjẹkánú.
Mo rò pé wọ́n fẹ́ ká pe nọ́mbà rẹ ni.
Kò kí wọ́n pe nọ́mbà mi.
Mo rò pé wọ́n fẹ́ àwa tí a ti jẹun ká pe nọ́mbà rẹ.
Gbogbo wa ní sápá kan lásìkò yìí, kọ́lọ́run ṣàánú wa ni. Sápá raise to power two.
Abẹ́rẹ́ màmá mú fáwa àmọ́ bó ṣe ń lọ.
Tó ká lọ sí òkè lọ́hùn-ún, ìgbà tá a bá padà dé, ẹ má da ọmọkùnrin yìí lóhùn o. Ìgbà tá a bá padà dé, a ó máa bọ́ sí abala fìjìláńtẹ́. Ẹ̀kú kalẹ̀.
Lèkélèké gbàràdá aláṣọ funfun SIP 89.1 FM, rédíò tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòòwò, ọba gbogbo wọn.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbò. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlọ́kẹ́ òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mo fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Abala tá a dé yìí òun ni abala fìjìláńtẹ́. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni a sì ń sọ ní abala yìí. Abala ojúlàlá kan fi sọ́rí òun la pè é. Ẹ jẹ́ ká jọ wà ní ojúlàlá kan fi sọ́rí káàkiri ibi tí a bá wà, láàrin inú ilé wa, ní ìlú wa, ní àdúgbò wa. Ẹ jẹ́ ká mọ̀ wípé ètò ààbò ó ní í ṣe pẹ̀lú nǹkan tó rọ̀ mọ́ okùn ẹ̀mí. Tó bá ti mẹ́hẹ kínní ó ti rí bákan o. Kẹ́sì má gbàgbé yé pé tó bá já a sò ó kókó ní ẹ má tí ì jẹ́ ó já débi tá a sò ó. Ká jọ wà ní ojúlàlá kan fi sọrí ló ṣe kókó, ló sì ṣe pàtàkì. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tẹ́ láǹfààní láti pè wá sí òun náà ní 07047700064. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala tá a dé yìí o. Ẹ má gbàgbé, a ti fi orí ìròyìn, a ti fi tì síbì kan. 07047700064 lójú òpó tó já sí inú yàrá agbára wa ń bí yìí, 07047700064. Ẹ̀lú, ẹ̀ kó ojúmọ́ o. Àtọ̀dọ̀ yín ló ti já o. 07047700064, 07047700064. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀ o.
Hello.
Ẹ̀lú, ẹ̀ káàárọ̀, à ń gbọ́ yín o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Mohammed lọ́wọ́ orí látòkè o.
Láti lókè wà ń gbọ́ yín sà.
Àrọ àwọn ìyá ọlọ́mọ wa pẹ̀lú àsìkò yìí tá a wà yìí, kọ́ dẹ́kun máa wọ kúlọ̀ bàbá ọmọ wọn orí títì wọ́wọ́ yẹn ó ṣe díẹ̀. Ọlọ́run ti ká jèrè ọmọ.
Àmín o.
Àpètò.
Ẹ ṣé sà o. 070477064 lójú òpó tó lu fótó sí ọ̀dọ̀ wa níbí yìí láti jọ sọ̀rọ̀ nípa ètò ààbò. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Abdulrasheed Agenda láti àdúgbò àgbọ̀ lárí sàlẹ̀ jẹ́ ṣáájú.
Ẹ kojúmọ́.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ dákun.
Akú bí ojú ọjọ́ ṣe rí onígbòdì lára wa o.
Àmín Ọlọ́run.
So, àti àwọn agbófinró gbogbo abẹ́lọ́run náà abẹ́lọ́run tó nípọn ju ọ̀rẹ́ wa lórí tí wọn náà.
Àmín o.
Látara rẹ̀, àrò àwọn aráàlú, ẹ dákun, pẹ̀lú abẹ́ lọ síbi ìfẹ́ kó máa dágbére. Ibi tó bá dágbére tí wọ́n bá kẹ́ ń wá káàkiri àti wọ́n á sì ti bẹ̀ mọ́ ibi tó tún padà gbà lọ. Ọlọ́run jẹ́ ká sí rìn. Lẹ́yìn náà, àwọn bíbí mọ́ bímọ, ẹ dákun, já kí n sára. Irú àsìkò yìí kì í ṣe nǹkan tútù la máa ń fún ọmọ. Ẹ dákun, àbẹ̀wò lórúkọ Ọlọ́run. Gbogbo ojú òkè lè máa tán wa. Ẹ dákun, yẹ ká wá nǹkan gbóná. Bí òyìnbó bá mu tíì báwọn ọmọ olókókó lọ́dọ̀ wa ń bí, kò sí nǹkan tó burú ń bẹ́. Fún délé abẹ́lẹ́ fún wa, àní jẹ́ kó lórí àwọn ọmọ wa.
Àmín o.
Lẹ́yìn náà, à ń sọ̀rọ̀ pé ká mọ́ dàdọ̀ sójú àgbà. Ẹni tó bá mọ òjò tó rọ̀ lánàá mójúmọ́ yìí nìsín, á mọ̀ pé omi ń bẹ lójú ọ̀run. Tó ẹ dákun, tá bá wù sí lọ nísìnyí, àwọn ọ̀dọ̀tí ó wá fọ́n káàkiri káàkiri títì. Ẹ dákun tó lọ́lọ́run, ẹ ká gbé gbèsè rìn sí nǹkan tó ní bàjẹ́ lórí eléyìí. Lẹ́yìn náà, àrò àwọn ìjọba wa àlójú ọ̀nà gbogbo kòtò ó ti á pọ̀ sí báyìí. Ọgbọ́n tí wọ́n bá lè dá, tí wọ́n bá gbèsè lórí rẹ̀. Àrò gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fáwọn ìjọba ìbílẹ̀ lówó láti ṣe nǹkan tó tàbí rí láàrin ìlú. Ọlọ́run ní dáa láàmú àti ẹgbẹ́.
Ẹ ṣé o. Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí, 070477064. Hello, ẹ kú ojúmọ́ o. Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ gbóhùn sókè, ẹ káàárọ̀ máa o.
Yes sir. Ẹ dákun, gbogbo ọ̀nà láti ọ̀nà PHS yẹn.
Orúkọ yín o. Orúkọ yín o. Orúkọ yín.
Ìyá mọ́mì Gàfáì láti oríta ni.
Tó.
Ọ̀nà yẹn ò dáa. Ẹni tó bá wà ń kọ́ndíṣọ̀ pé èèyàn lóyún sí i, tó bá lọ báyìí, wò ó bí pọ́nmọ́ ń mú èèyàn níjọ́ kejì báyìí. Kí wọ́n dákun, wọ́n bá wa tún ṣe. Wọ́n dákun torí Ọlọ́run, ọ̀nà yẹn ò kò dá rárá.
Ẹ ṣé o, ọ̀dà.
Ọmọ tí ò tí ì lẹ́sẹ̀, kí wọ́n dákun, wọ́n wò tí yẹn, wọ́n bá wa ṣàánú ọ̀nà yẹn.
Ọ̀dà, ọ̀dà.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tí ó já sí ọ̀dọ̀ wa níbí yìí, 070477064 òun ni ojú òpó tí ẹ fi bá wa pẹ̀ kẹ́lù, 070477064. Hello, ẹ káàárọ̀.
Dáadé wa, ẹ káàárọ̀, Mr.
Ẹ káàárọ̀, orúkọ yín, ẹ gbóhùn sókè díẹ̀ o.
Solidarity ló ń pè láti.
Ẹ gbóhùn sókè, àgbọ̀ yín o.
Solidarity ló ń sọ̀rọ̀ látàbórí.
Láti ìlú wo?
Àbórí lókè o.
Ẹ̀hẹ́n, à ń gbọ́ yín báyìí.
Àpòjúmọ́.
Àdúpẹ́.
Ètò àpọ̀gbìn.
Ẹ gbóhùn sókè o, ó dàbí pé ojú òpó ọ̀dọ̀ yín ò já, kò já. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o. Kí lẹ pé o? 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o. Orúkọ yín o. Ó dàbí pé Nǹkan kan ti fẹ́ mú ojú òpó òun àbí bò?
Òtútù. Òtútù mú ojú.
Òtútù mú àbí?
Ó dàbẹ̀.
Ah, òtútù ta àbí tinú yàrá agbára? Jẹ́ ká wọlé bóyá òtútù ni. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ṣé ń gbọ́ wa? Ẹ káàárọ̀, orúkọ yín o.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Tó.
Ráfẹ́ láti ìlú Anisa.
Láti ìlú?
Láti ìlú à.
Ìlú à.
Bẹ́ẹ̀ ni sà.
À ń gbọ́ yín sà.
A kú ètò.
Yes, sir.
Ara wọn bá wa ṣe o.
Àmín o.
Nípa ọ̀nà ìlú àsóríta sí gbòógà, ẹjọ́ bá a bá jọba sọ̀rọ̀ kan lè bá wa yà sí ọ̀nà yóò dá mọ́ rárá o.
Ọ̀dà, ìjọba ti gbọ́, tẹ̀ ti gbọ́, ká máa fi àdúrà ká máa fi ran ìjọba lọ́wọ́.
Ìlú àsìgbògà.
070477064, 070 47 7064. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Solidarity ló ń sọ̀rọ̀ látàjégúnlẹ̀.
Àjẹgúnlẹ̀ nílùú wo?
Lókè o.
Sà ń gbọ́ yín báyìí.
Àkó ètò sàkó ọ̀gìnì.
Ọ̀gìnì tì ní o.
Gbòdì lára wa.
Amínà.
Tó abẹ́ ìjọba káyẹyẹ lóyìn alága Kájọlá local government. Wọ́n dákun tó ọ̀nà tó kọjá ní kéfà. Wọ́n dákun tó àwọn wọléwọlé mọ́ ṣe máa ń bá wa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn èèyàn gbọ́rọ̀ níbi ká máa dà nǹkan sójú àgbàrá. Tó téèyàn bá ń rìn lásìkò tójò bá ń rọ̀, kálukú ó máa dà nǹkan sójú àgbàrá nítorí pé ojú téèyàn dé iwájú supamákẹ́ẹ̀tì Olúwa tó mi yẹn tó gbogbo bẹ̀rẹ̀ tiẹ̀ máa ń wọ́ sí gan. Tó kọ́lọ́n dákun kó má dẹ̀dá láàmú. Tó lásìkò tá a wà yìí, àsìkò tó lágbára díẹ̀ ni. Àpò ètò Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́.
Ẹ ṣé o.
Sọ̀rọ̀ látàjú sílẹ̀.
Ẹ ṣé o. Bó tilẹ̀ jẹ́ pé a gbọ́ yín yé dáadáa, ṣùgbọ́n àfarabalẹ̀ láti gbọ́ nǹkan tí ká má dalẹ̀ sí ojú àgbàrá.
Ká má dalẹ̀ sójú àgbàrá ni.
òun ni Kókó ọ̀rọ̀ tí Solidarity tí wọ́n ń bá wa sọ.
Bóyá kémi gan kí n pè sábàlá fìgìláńtì láàárọ̀ yìí.
Ọ̀yá pé mo ti sí ojú òpó kalẹ̀ fún ọ.
Ọ̀nà kan wà ń bí ẹ̀yìn ọ̀dọ̀ wa ń bí, èmi ò tí ì mọ orúkọ tán pé
tó gba wájú chọ́ọ̀chì Catholic Catholic.
tó gba wájú school kan báyìí, ṣé Catholic àti school kan báyìí.
O.
Kò sí bó ṣe fẹ́ kọjá ládùúgbò yẹn tójò bá ṣẹ̀ṣẹ̀ rọ̀ tán, oríṣiríṣi òórùn ga.
àti nǹkan ẹ̀gbin.
Oríṣiríṣi.
Kì í sì ṣe wípé òjò tó rọ̀ látọ̀run ló mú nǹkan ẹ̀gbin yìí wá síbẹ̀ o.
Ó kọ́.
Àwa ará àdúgbò ń ẹ jẹ́ ká ṣọ́ra o.
Àwọn ará àdúgbò A sì láì dé à ń tà ń fà síra wa lórí. Àwa rò pé omi yẹn ó bá wa gbé lọ, ó bá gbé lọ, ibo ní gbé lọ? Yóò gbé lọ sádùúgbò ẹlòmíì.
Yóò gbé síwájú ilé ẹnìkan.
Ah, torí Ọlọ́run.
Tó ẹ jẹ́ ká sọ ọ ṣe o, ẹ jẹ́ ká sọ ọ ṣe o. Ìjọba ò dá, ìjọba ò dá là máa ń wí. Ṣé ìwọ náà ṣó o dáa? Ṣé ò ń wá ìdàgbàsókè àdúgbò tó wà, ìdàgbàsókè ìlú rẹ àti ìdàgbàsókè inú ìjọ tó wà, ṣó ń wá? Ẹ jẹ́ ká sọ ṣe, ká sì máa rántí pé ohun gbogbo yóò padà pín lọ́jọ́ kan. Nǹkan tó bá ṣe òun ni àwọn ènìyàn wọn ò máa fi ròyìn rẹ o. Níbí náà ni a ti gé péréte. Yẹmí bò ni ká máa fi eléyìí rán àwọn ènìyàn wa létí pé kí wọ́n má gbàgbé ìpàdé wa ní aago 3:30 sán òní, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 8 oṣù keje ọdún 2025 ní ìpàdé ọ̀hún ni yóò kó ní inú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wa níbí yìí láago 3:30 sí kò tiẹ̀ ní pẹ́ rárá tí tí a fi dára wa kalẹ̀.
ìpàdé wa Kò ní pẹ́, Kò lè tó wákàtí kan bí mo ṣe
Kò ní pẹ́ rárá. A ó jọ sọ̀rọ̀ nǹkan tó ní ṣe pẹ̀lú ìlọsíwájú àti bí gbogbo ẹ̀ bí yóò ṣe kún ìwé ìbí ìdòdò ẹ̀fọn. A ó máa retí yín o, gbogbo ẹ̀yin tí àjọ ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìkànnì yìí. Yẹmi Jamọ̀rẹ́lẹ́.
Ẹ ká tó máa lọ, iṣẹ́ yìí wá láti ọ̀dọ̀ ìkan lára wa, Ètúró Olúwa.
Fíìkì.
Jẹ́ ń kà á bí mo ti fẹ́ kà á. Ó ní òun fẹ́ kí mọ́mì bẹ́ẹ̀ni Mrs Adékànbí wípé wọ́n kú oríire orí kadùn ti ọjọ́ òbí wọn tó kù lónìí. Ó ní ká ẹ pẹ́ bí mọ́pẹ́ ṣe pẹ́ o. Ó ní ìgbà ọdún báyìí ìṣẹ́jú 2.5 ni. Láti ọ̀dọ̀ Ìtura Olúwa ọmọ Adéníjì iná ló ní ká máa bóun kí mọ́mì bẹ́ẹ̀ni Mrs Adékànbí wípé wọ́n kú ayẹyẹ orí kádùn ti ọjọ́ òbí wọn tó kò lónìí. Àwa náà kí yín o, ẹ kú oríire.
Àdúpẹ́.
Ká máa fèyí ṣèlọ ní wẹ́rẹ́ dèwẹ́rẹ́. Oníyàn ẹ ṣé, ọlọ́bẹ̀ náà ẹ ṣé, ẹ̀yin tẹ́ bá wa ìfẹ́ jẹ́ náà ẹ ṣé, torí ká dúpẹ́ lọ́wọ́ yín tó gẹ gúrú abọ́ kan, bó bá rí òkúta kóńgò kan náà ni yóò gbìyànjú yóò rùn. Ìfẹ́ wa ní Ìfẹ́ wa lẹ̀ ní ká máa ṣe ládùúgbà pé ọba fini hàn fáyé lọ́lọ́run ọba ò lónìí.
yóò fi yín dán o.
Olúwa aláwòrábí dákun fi mí àti àwọn olólùfẹ́ mi hàn fáyé ní mọ́ fàyè hàn kankan nínú wa. Kí n máa fèyí ṣèlọ. Tó bá di aago 5 sí 6 ìrọ̀lẹ́ yìí ní kẹ́ ẹ pàdé mi lórí ètò yín, ètò wa, ẹ mọ̀ bá a ṣe máa ń ṣe, How Una Dey. Èmi àti MC OBN of Africa, OBN jigijigi tí ò ní bá wọn jagajaga láéláé. Ó bá ti di aago 5 ìrọ̀lẹ́, ẹ̀yẹn ṣá gbé síbẹ̀ kí ẹ máa gbọ́. A máa tẹ kínní ìsìn lára lọ́kọ̀ọ̀kan èjèèjì títí di ìgbà náà àti títí di àkókò míì tẹ́ máa pàdé mi lórí ètò àjímúná, àti títí di àárọ̀ látẹ̀mọ́ pàdé àwọn akin ẹgbẹ́ wa míì lórí ètò yín, ètò wa, ìròyìn àjímúná lórí ìkànnì yín, ìkànnì wa SIP 89.1 FM. Èmi Ọláyẹmí Òyelékè ni mo sọ pé ire àti àánú nìkan láàyè gbà láti máa tọ̀ wá lẹ́yìn. Ó dìgbà kan náà.
Tó kó tó di ìgbà kan o, àáfàá Tajudeen Àràgbélayé Adéníjì wọ́n sọjọ́ òbí lánàá. Láṣẹ Èdùmàrè, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọdún eléyìí kò sì ní jẹ́ àṣemọ́ Fún yín lókè pẹ̀ Àáfàá Tajudeen Àràgbélayé. Ẹ jẹ́ àjọ pàdé tó bá di aago 6:30 sí aago 7:30 lálẹ́ òní lórí ètò Ọmọdé Lólórin, Àwọn Àgbà Lónìtàn. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi. Mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ti òwúrọ̀ ní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o, yóò dìrọ̀lẹ́ kọ́hún. Ẹ kú kalẹ̀.